Kò lábùkù, kò lábàwọ́n, kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò lóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri ìtàwọn yọ.
Ayé gbẹ̀ngbẹ̀.
Yes.
Ṣe rí ìgbà míì wà tó jẹ́ pé téèyàn bá ń ṣe nǹkan tí ò dáa, kò yẹ kí ẹ fẹjọ́ onítọ̀hún sun ara àta.
Ayin.
Àbí kí lẹ́ni mo wí?
Òótọ́ ò lè sọ.
Ó yẹ kó jẹ́ pé onítọ̀hún gangan náà lè yóò fẹjọ́ ara rẹ̀ sùn.
Ẹ̀yìn.
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ̀ ń sẹ́ mi.
Bí èmi tí ẹni mo àfẹ́tí tẹ́ ìfẹ́jọ́ mi sọ àwọn ará ilé.
Ìfẹjọ́ yín sun ara ilé.
Àwọn ará ilé.
Mo fi ń sunra yín.
Àwọn ilé lẹ̀ ń sọ fún èsì mi.
Lóòótọ́.
Ẹ̀yìn.
Tó a jẹ́ pé ká kí gbogbo ara lé pé wọ́n káàbọ̀ sórí ètò ńgbà náà. Torí ẹ ti lára lè mú sọ̀rọ̀ yín fún.
Ẹ̀yìn.
Káwá kí ara lé pé wọ́n káàbọ̀ sórí ètò.
Àti bí tẹ́ ń sọ̀rọ̀ mi dé àtúnkẹ́ àwọn náà.
Tó a kí gbogbo ẹ̀yin èèyàn wa ní ibikíbi tẹ́ ẹ bá ti ń gbọ́ wa.
A kí wọ́n o, bẹ́ẹ̀ ni.
Ṣe rí, a máa ń sọ fún yín pé tí o bá ń gbọ́ gbégbégbé, tó o bá bá wọn gbé, Má jẹ́ kán lọ fà ìdí àdúrọ̀pẹ̀ sí ẹ̀yìn kùlé ọ̀dọ̀ títí ẹ o, torí pé àwọn ariwo kan ń bẹ tí à ń pa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Má jẹ́ kán drop ẹsẹ̀ ilé.
Òun náà ní ariwo bí ètò ọ̀rọ̀ ètò ààbò, insecurity. Ẹ dẹ̀ wò, ẹ má jẹ́ ká tanra wa, wàhálà wà o, wàhálà wà o. Tábàárẹ̀ tó sọ pé wàhálà ò sí, kódà kéèyàn máa jẹ lábẹ́ ìjọba lásìkò tá a wà kó jẹ́ pé abẹ́ ìjọba ló ti ń jẹ, onítọ̀hún gan máa mọ̀ pé wàhálà wà. Ayé gbẹ̀ngbẹ̀, president fẹ́ travel lọ sí G20 meeting Àbí kìíní kan summit South Africa àti àwọn ibì kan.
G summit.
President Bola Ahmed Tinubu padà cancel trip yẹn.
Àti ẹ̀dùnpẹ́ kí wọ́n cancel ẹ̀.
Ah, torí mo ní màá sọ fún yín pójú wo lẹ fi rí kí cancel tí wọ́n cancel trip yẹn.
Ojú ta fi ní pé ojú ta fi rí òpó, ojú ta fi ní pé wọ́n nífẹ̀ẹ́ ará ìlú lọ́kàn.
Pé wọ́n fi hàn pé
Wọ́n fi hàn pé àwọn nífẹ̀ẹ́ pé insecurity tó ń ṣẹlẹ̀ kò dùn mọ́ àwọn nínú.
Kò dùn mọ́ wọn nínú.
Bẹ́ẹ̀ ni.
Ok, now ibi tá a wá ń lọ lórí ètò ìlọ́sàn yìí,
Ẹ̀yìn.
ayé gbẹ̀ngbẹ̀.
Yes.
Ẹ gbé agbára lẹ̀.
Ẹ pè mí ní.
Ẹ gbé agbára lẹ̀.
Oní Monday.
Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá ti wọlé sórí Facebook, ẹ̀yin tó jẹ́ pé orí Facebook lẹ ti ń wò wá, ẹ jọ̀ọ́, ẹ try.
Bẹ́ẹ̀ni.
National problem lélẹ̀, kò ń ṣe problem family, kò ń ṣe family problem, national problem.
Kì í dẹ̀ ṣe spiritual problem.
Kò ń dẹ̀ ṣe spiritual.
Physical ni. Ìjójú korojú.
Ìkànnì tó sọ yìí, eléyìí èsogun òdílé.
Ogun ìdílé kọ́.
Ogun ojúkorojú.
Ogun Ojú.
Ẹ jọ, gbogbo ẹ̀yin tó bá pẹ́ ti wọlé sí orí Facebook wa, ẹ̀yin tẹ́ ń wà lórí Facebook page wa, ẹ jọ, kíní kan ní kẹ̀kẹ́ ṣe fún wa, ẹ máa bá wa share ẹ̀, torí pé àwọn nǹkan tá a fẹ́ sọ, ṣe mọ̀ pé oníkálukú wa la ní ẹnu láti fi sọ̀rọ̀. Ọ̀rọ̀ kan dẹ̀ ń bẹ tá a sọ náà wípé gbogbo ogun kọ́ lèèyàn ń fi ìbọn jà. Àwọn ogun kan wà tó jẹ́ pé ẹnu lẹ máa fi jà á. Ẹ jẹ́ ń fún yín lápẹẹrẹ, ẹni tó bá ṣe pé President Bola Ahmed Tinubu ṣe òun, ó wá lóun ń gbé ìbọn káàkiri, òun fẹ́ lọ pa, ṣé ẹ mọ̀ pé ó ń tọ̀hún Ó máa ṣòro fún láti fojú kan.
Bí Nnamdi Kanu ṣe sọ nínú fídíò kẹ́ pé Wọ́n lọ bẹ́ orí Buhari wá.
nígbà yẹn náà. Ó dùn láti sọ, ṣùgbọ́n kinní kan wà tó easy. Tẹ́ bá fẹ́ bá president jagun, ẹ̀ ó léwu kẹ́ tó rí gbámú pẹ̀lú ìbọn, torí pé kẹ́ ẹ tó dé ọ́fíìsì ẹ̀, ẹ mọ iye ìbọn tí wọ́n máa kó dání kẹ́ ẹ tó dé ibi tó wà, so ẹ lè débẹ̀. But nǹkan kan wà tá a lè fi bá president jagun tó dẹ̀ jẹ́ pé direct ibi tó bá jókòó sí, òun náà ni yóò ti lọ bá òun lógún tá a bá fi ẹnu jà.
Ẹnu jà.
Tá a bá ti sọ, tẹ́yìn bá ti gbọ́, ẹ̀yin ẹ ṣíà ẹ̀, ẹ̀ ń tẹ́ ẹ ṣíà ẹ̀ fún kó náà tó ṣíà ẹ̀. Sójà kankan ò lè dá ọ̀rọ̀ tá a bá sọ dúró pé kó má lọ bá president. Òun la fi máa ń sọ fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ bá ti pàdé program wa lórí Facebook, ẹ máa bá wa share ẹ̀, kẹ́ máa repost ẹ̀. National problem lélẹ́yìí, bí àṣà ayé bọ̀bọ̀ pé eléyìí ò ṣe spiritual problem, physical lélẹ́yìí.
Physical ni.
Ibi tá à ń lọ ni pé a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Àwa ò mọ ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa, ẹ̀yin nìkan lè mọ dédé ibi tẹ́ ẹ wà tẹ́ ẹ ti ń gbọ́ ètò yìí.
Àwọn náà bí táwa wà.
Àwọn ọmọ ibi táwa wà.
Àwọn òsì
àwọn ọmọ ibi táwa wà. Ṣùgbọ́n ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ wa, ẹ máa bá wa share program yìí. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ kí àwọn aráalé kán lè mọ̀ pa àti dé.
Àwa tó ń retí rèé o.
Àwa la dé, dídé tá a dé, adétọ́lá tọ́lá. Kí làwọn tọ́lá sáà kàlá ni.
Adé pẹ̀lú ọlá ni, Adétọ́lá tọ́lá, Adétọ́lá o, adé pẹ̀lú owó, adé pẹ̀lú iyì. Ẹ àwa fi apá bí akí gbogbo wa nílé o, akí wa lọ́kùnrin, bẹ́ẹ̀ ni akí wa lóbìnrin, akí wa ní gbogbo ibikíbi tí afẹ́fẹ́ tó bá ń fẹ́ dé, akí wa pé ẹ káàsán o láti apá bí yìí. Ẹ adúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a tún rí gbà o, tí wọ́n pé gbogbo wa a tún rí ọ̀sẹ̀ tó kányìn oṣù November. Ìbọ̀pẹ́ ní fọlọ́, nítorí pé orí ọ̀fẹ́ la kúkú nígbà, àdúpẹ́ tiwa o. Àwa tún ti dé sórí ètò yìí, ètò wa, ètò current affairs. Ẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Akẹ́yìn bàbá wa lẹ́ẹ̀kan sí, akẹ́yìn màmá wa, ẹ̀yin grandmother wa, grandfather wa o, akíwa, akí matron wa, akí gbogbo olóyè pátápátá. Àwa forúkọ yìí ẹgbẹ́ àfikí gbogbo wa pé akó ọjọ́ ajé ọjọ́ tòní o.
Àràjé jẹun.
Àràjé jẹun o.
Àmín, àmín.
Àràjé mu, àràjé ná, ajé kó àfilẹ́ wa ṣèbùgbé, nítorí pé ajé tí ń gbére lọ ilé olókùn kó má gbére lọ olókùn.
Olókun máa padà complain.
Ajé tí ń gbére lọ ilé ọlọ́sà kó má gbére lọ ọbẹ̀ mọ́.
Sọlọ́sọ̀ wà ní sọ̀rọ̀.
Wọn ní béèrè, torí pé ajé yóò máa gbére pàdé gbogbo àwa tá a lólùfẹ́, àwọn olólùfẹ́ QH Radio, ẹ̀yin tẹ́ ń gbọ́ QH Radio àtàwa òṣìṣẹ́ QH Radio, ajé kó máa gbére pàdé wa lọ́jọ́ tòní o.
Ọ̀dà, mo ti gbọ́.
Láti Èdùmàrè bí Bọ́lá Gbajú lórúkọ tó ṣe gbẹmọ̀ sí.
Ajé máa gbé bọ́gbà náà. Máa fowó fún wọn tí wọn náà ṣá.
Ẹ̀ka àbọ̀ bẹ́ẹ̀ ni.
Ọmọ ní bóyá olú ẹ̀ wá sí.
bẹ́ẹ̀ Ajé ó gbére pàdé gbogbo wa lónìí.
Tó ẹ̀yin aráalé, ṣé ẹ mọ̀ pé wọ́n ní ẹ jí àwọn èèyàn kan gbé ní ṣọ́ọ̀ṣì Eruku àbí ṣeruku àbí?
Ooo! Eruku. Eruku ni.
Eruku ní ìjọba ìpínlẹ̀ Èkìtì local government àbí nǹkan, ẹni pé wọnú ara wọn. Tọ́lá àwọn tó kọ́kọ́ gbọ́ news yẹn, wọ́n mọ̀ pé Eruku ní ìjọba Èkìtì local government àbí nǹkan mímọ́. Ó ṣàlọ́ mẹ́kìtì, àwọn èèyàn wá rò pé bóyá Èkìtì ní kíní yẹn ti ṣẹlẹ̀ gbà yẹn. Wọ́n mọ̀ pé area yẹn náà ń pè ní ìjọba ìbílẹ̀ Èkìtì àbí nǹkan. Now, ibi tá à ń lọ bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn school kan ni wọ́n sọ pé àwọn governor ibẹ̀ ti pàṣẹ pé ká lọ tilẹ̀kùn ibẹ̀ pa wọ́n, nítorí pé pẹ̀lú ibi tí nǹkan dé dúró, ọkàn àwọn ò balẹ̀ mọ́. Wọ́n ti announce pé ká lọ tilẹ̀kùn wọ́n. Ìròyìn kan jáde gan tó sọ pé ẹ wá wo àwọn ìpínlẹ̀ tó jẹ́ pé wọ́n ti gbé ilẹ̀kùn ilé ẹ̀kọ́ wọn pa ní Nàìjíríà nítorí ètò ààbò eléyìí tó jẹ́ pé ó kù díẹ̀ káàtó. A dẹ̀ ń sọ pé tó bá ń wò pé à ṣe bí Eruku ló ti ṣẹlẹ̀, ṣe bí Niger ló ti ṣẹlẹ̀, ṣe bí Nasarawa ni, ìgbà wo ni yóò fi wọn kíní tí wà lẹ̀ Yorùbá already?
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Now, ibi tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí, ẹ jẹ́ à lọ lórí ọ̀rọ̀ àwọn 38 people tí wọ́n sọ pé wọ́n jí gbé nípínlẹ̀ Kwara. Àwọn 38 people yẹn, wọ́n ní wọ́n ti release gbogbo wọn. Wọ́n ní àwọn 25 kan náà ń bẹ tí wọ́n kó ní Niger State. Wọ́n ní gbogbo àwọn 25 yẹn náà ti escape kúrò lọ́dọ̀ àwọn ajínigbé. Wọ́n tún sọ pé àwọn kan nínú èèyàn bíi 300 kan tí wọ́n kó, wọ́n tún ní wọ́n ti release iye nọ́mbà àwọn èèyàn kan. Ayé gbẹ̀gbẹ́ máa di ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ǹjẹ́ ẹ mọ̀ pé àtàwọn èèyàn 38 tí wọ́n sọ pé wọ́n kó sílẹ̀, tí wọ́n jí gbé ní church yẹn, àtàwọn 25 tí wọ́n sọ pé wọ́n escape ní Niger, pẹ̀lú àwọn tí wọ́n ní wọ́n escape ní èèyàn bíi 300 tí wọ́n sọ pé wọ́n kó níbì kan yẹn, Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn èèyàn yẹn la rí, àárí ìròyìn kankan gbọ́ wípé wọ́n ti kó àwọn èèyàn tó kó wọn? Ṣe ń pé àwọn kan ló wá jí wọn kó?
Bẹ́ẹ̀ni.
Àwọn kan ló kó wọn lọ sí inú igbó. A gbọ́ pé wọ́n release àwọn tí wọ́n jí pé lóòótọ́. Ṣùgbọ́n àwọn bandit tó jí wọn kó gangan gangan gangan, kò sí ìròyìn tó jáde pé wọ́n ti arrest àwọn bandit báyìí tó jí wọn kó o, wọ́n ti pa iye bandit báyìí o, wọ́n ti wà lẹ́wọ̀n gbére bíi ti Nnamdi Kanu o. A kàn gbọ́ pé wọ́n ti kó àwọn 38 yẹn sílẹ̀. Àwa mọ̀ ṣèjọba lọ sanwó fún àwọn ajínigbé nínú ìlú tó lọ́ba tó níjòyè. Ṣówó níjọba san fún wọn tán fi release wọn ni, àbíjọba dọ̀bálẹ̀ fún pé dákun, ẹ ní ṣẹ̀sìn, ẹ má fi mí ṣẹ̀sìn, síjọba mi gbọ́dọ̀ bàjẹ́? Torí a gbọ́ pé tán bá ní wọ́n release èèyàn, ṣé bóyá ká ti rí àwọn tó jí wọn kó, kíjọba ti fi ojú wọn hàn pé a ti lọ sínú igbó o, a ti rescue àwọn people yìí, a dẹ̀ ti kó àwọn tí ó jí wọn gbé o níbi báyìí náà, iye bandit bá but wàláì àgbọ̀n kankan pé wọ́n mú bandit, àkàrí pé wọ́n lọ gbà wọ́n wá. Ṣé a ní wọ́n lọ bẹ̀bẹ̀ ni, àbí wọ́n kàn dọ̀bálẹ̀, àbí báwo náà ṣe rí wọn kó jáde láì dẹ̀ báwọn bandit jà? Ìkànnì yẹn. Ẹ̀ẹ́kejì ń bẹ̀ ni pé wọ́n ní ẹ sọ pé wọ́n fẹ́ recruit àwọn ológun kan bíi èèyàn 24, wọ́n náà fẹ́ kán wá join military.
Ṣe ń jáde.
Ṣẹ́yìn ṣé ẹ̀yin gangan àbí ẹ fẹ́ sọ?
Èmi bẹ́ẹ̀ bá fẹ́ jẹ́ ń lọ yín lọ kí n lọ jà fún lù mí.
Ọ̀nà kan tí mo lè gbà kẹ́ ẹ fi lọ.
Ìyé kìí tí ó sọ pé má lọ o.
Ọ̀nà ìrẹ́ tiẹ̀ lọ, ọ̀nà kan tẹ́ ẹ fi lè lọ, tẹ́mi fi lè gbà yín láyè kẹ́ ẹ jà, kódà kẹ́ ẹ bẹ́ wulẹ̀, tẹ́ bá fẹ́ jà fún lu yín, ẹ sábà fẹnu jà nínú studio.
Ìyé kìí tí ọkọ̀ má lọ o.
Ẹ wà ní Irọ́ ẹnu tí yín lẹ́ẹ̀fì mọ́ ẹ jà kẹ́ ẹ kó kakí ọrùn àti ẹ ti kú.
máa lọ bẹ̀ wọ́n.
Ǹjẹ́ pé àwọn olórí Nàìjíríà wọ́n máa ń ṣe kinní kan débi pé ẹ wọ́n ọkùnrin sójà jẹ́ òní tí àwọn bandit gbé jókòó, tí wọ́n sì tún ṣe fídíò ẹ̀tọ́ tó yìnbọn pa, tí wọ́n tó upload ẹ̀.
Àwọn kan ní AI ni.
Ẹ jọ gbogbo ẹ̀yin ará ilé, gẹ́gẹ́ bí nǹkan tá a sọ, national problem ní nǹkan tó wà nílẹ̀ yìí, ẹ jẹ́ ká jọ sọ. Gbígbà tí wọ́n sọ pé wọ́n lọ gba àwọn 38 tí wọ́n jí kó nínú ṣọ́ọ̀ṣì kan ní Kwara ní Eruku, gbígbà tí wọ́n gba àwọn 38 yẹn sílẹ̀ tí wọ́n dẹ̀ mú bandit kankan, ṣé ó fi hàn wá pé lóòótọ́ àti lódodo bandit lágbára jùjọba lọ nílùú tó lọ́ba tó níjòyè? Gbogbo àwọn ibi tó ti kó àwọn èèyàn yẹn, a gbọ́ pé wọ́n rescue àwọn èèyàn, but bandit ẹyọ kan báyìí a gbọ́ pé wọ́n mú wọn, àbí pé báyìí wọ́n ti pa iye bandit báyìí. Now, ọ̀pọ̀lọpọ̀ insecurity tó wá ń lọ káàkiri tó ti gbòde kan ní gbogbo ilẹ̀ Yorùbá yẹn, tó ti gbòde kan láti ilẹ̀ Haúsá, tó ti gbòde kan láwọn apá àbìkan ilẹ̀ Yíbò. Ilẹ̀ Yíbò nìkan ni kíní yẹn ò tí ì pọ̀ sí jù. Wọ́n ti penetrate, wọ́n ti wọ ilẹ̀ Yorùbá. Tilẹ̀ Haúsá wọ́n á dẹ̀ fi bò ayé gbẹ̀ngbẹ̀. Ìkan lára àwọn bandit yẹn jáde níjẹta, ó ṣe fídíò. Ẹ̀gbọ́n tó sọ, ó ní àwọn méjì ni wọ́n jókòó lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ó ní a gbọ́ pé wọ́n ní inú ń bí ẹ̀yìn èèyàn bá a ṣe ń jí àwọn èèyàn kó. Ó ló fọ́ nìkan o. Ṣé àwọn olórí yín, ṣé wọ́n mọ̀ bí táwọn wà ní, àbí kí ló ń bí yín nú? Ẹ lọ sọ fáwọn tí ó wà kó àwọn. Kò bójú rẹ o, ó ń sọ pẹ̀lú confidence. Ó náà gbọ́ pé inú ń bí yín báwọn ṣe ń pa àwọn èèyàn káàkiri. Ó ní ṣe bí àwọn tó jó lórí yín, ṣe bí wọ́n mọ ibi táwọn wà. Ó ní ẹ lọ sọ fáwọn tí yóò wá kó àwọn tàbí tí yóò wá pa àwọn, ẹ lọ sọ fún wọn kán wá bá wọn. Mo kàn fọ́ lẹ́rán ni pé kí la lè perú nǹkan báyìí? Ṣé lóòótọ́ ibi ọ̀rọ̀ Nàìjíríà dé dúró yìí, tí wọ́n bá ń tẹnu mọ́ pé àwọn kan tó jẹ́ àwọn alágbára ló kó àwọn pípọ̀ yìí wá, ṣé a lè sọ pé ọ̀rọ̀ fẹ́ mọ ìjọba ẹ̀ báyìí ni àbí báwo? Ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Ọ̀rọ̀ rẹ o.
A kí gbogbo lélẹ̀ kan sí pé a kú ọjọ́ tòní. Ọ̀rọ̀ tí a gbé wá lónìí, máa yà síbi ọ̀nà tó pọ̀ kí n tó bọ́ síbi ọ̀rọ̀ tá a gbé wá lónìí, Alájì. Máa yà síbi ọ̀nà tó pọ̀. Wọ́n ní bẹ́ẹ̀ bá ń ṣe dáadáa, ká kí wọ́n kú iṣẹ́.
Kí wọ́n kú iṣẹ́.
A máa kọ́kọ́ a máa rí pé ní àná òde òní, ní àná ní London, ìgbà tó bá wà London Àbáwọn tó bá lórí social media.
Àbá tó bá rí wò.
Wọ́n máa rí i pé Ọlámídé ó ṣe show lánàá ní London, ó dẹ̀ gbé orúkọ Nàìjíríà lárugẹ. Kì í wá ṣorúkọ Nàìjíríà nìkan, ó gbé orúkọ Yorùbá lárugẹ.
Ṣe eléyìí tó ṣe ní Wembley?
Bẹ́ẹ̀ ni. A ṣe ni pé tábàárẹ̀ tó ṣe dáadáa, ẹja kí wọn pé wọn kò ṣe. Ó mú ara àwọn ọmọ tó ń mórí wa, tó ń gbórúkọ Nàìjíríà lárugẹ, bẹ́ẹ̀ la láwọn tó ń kówó jẹ náà tó ń borúkọ
Tó ń borúkọ Nàìjíríà jẹ́.
Àti láwọn tó ń gbélu ọ̀nà tó ń borúkọ Nàìjíríà jẹ́. Ṣùgbọ́n àwọn ọmọ wa, wọn ń tilé wọn lọ ń tún orúkọ wa ṣe ń bẹ̀. Agbápàbẹ̀ yẹn, àkí wọn kú iṣẹ́, àkí Ọlámídé Bàdó kú iṣẹ́. Tí bá ní kí n tó bọ́ sídi ọ̀rọ̀ tí ẹ gbé wá, Aláàjì, a máa rí i pé ó ti tó bí ọdún 2 kọjá báyìí tá a sọ̀rọ̀ Mohbad lọ sọ́bọ̀, wọn ṣe léyìí, àwọn ọlọ́pàá ò ṣe léyìí, àwọn ẹbí ṣe léyìí, gbá kan àwo kan. At the end of the day, àṣìwà lẹ́nu pé àmẹ́ tó pa Mohbad.
Ṣé ẹ̀ ń kún sọ fún pé lára àwọn bandit kan jáde níjẹta sọ̀rọ̀, ọ̀rọ̀ míì tí a tó sọ, ẹ wò, ẹ gbà ọ̀rọ̀ tí kan ní wọ́n tó sọ rè. Ṣé ẹ rí pópójú ara rẹ̀ ta ní tó sọ̀rọ̀ yẹn? Ẹ bá nǹkan tó wà ń bẹ, ẹ má tiẹ̀ ká bá a sọ Yorùbá ni torí àwọn Facebook ń padà sọ Yorùbá láìpẹ́. Ṣé ẹ rí nǹkan wọn àdá sọ bójú o.
Ó dàbí Aláàjì, wọ́n ní tí kò bá dáa bí ó ṣe kọ́kọ́ máa rí leléyìí. Ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, Aláàjì, ìpè ibi tá a fọ̀rọ̀ Mohbad lù sí àti mọ ẹni tó pa Mohbad náà ni. Ọ̀rọ̀ kan wá ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó wá gbòde kan ní àárọ̀ yìí.
Ẹ máa ṣí àì gbogbo ẹ̀yin tẹ́ bá ti wà lórí Facebook, ẹ jọ̀ọ́.
Ọ̀rọ̀ kan wá gbòde kan láàárọ̀ yìí
ọ̀rọ̀ insecurity yẹn, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ nípa ẹ̀.
Látàrí ọmọ Federal Road Safety Commission senior officer tí wọ́n pa.
Torí pé ìròyìn ti jáde nípa ẹ̀ náà.
Bọ́n tí màá kọ́kọ́ sọ ní pé Aláàjì, fáwọn tó bá ń gbọ́ wa, ibikíbi tọ́rẹ̀ bá ní kẹ́ ẹ ká lọ, ẹ máa sọ fẹ́nìkan nu ilé yín àbí nu ẹbí yín, Jára àbí tó bá jọ̀rẹ̀, kẹ́nìkan mọ̀ sí i.
kẹ́nìkan mọ̀ sí.
Torí títàn ní ọkùnrin tarábìnrin lọ sọ́dọ̀ bàbá aláwo láti Ogun State lọ sí Ọ̀ṣun State, tó fi lọ pa ọmọ ọlọ́mọ, tó fi kún wẹ́lẹ́wẹ́lẹ́ láti fi ṣòwò.
Ṣé àbò ni ìròyìn ni ayé gbẹ̀ngbẹ̀? Mo rí ìròyìn kan tó wọlé láìpẹ́ yìí. Wọ́n lè yí ni bí ọwọ́ ọlọ́pàá ṣe tẹ afurasí kan eléyìí tó lọ́wọ́ nínú ikú òṣìṣẹ́ FRSC àti ọmọ rẹ̀.
ó náà ni Wọ́n pa, wọ́n tún pa ọmọ rẹ̀.
Ọkọ olóògbé ó sọ̀rọ̀ sókè nípa bí ìṣẹ̀lẹ̀ náà ṣe wáyé. Ẹ wá jẹ́ sáré fìyẹn ká díẹ̀ bẹ́ẹ̀ kẹ́ tó mọ̀. Ayé gbẹ̀gbẹ̀.
Aláàjì.
Àwọn ọlọ́pàá Ghana ni ẹ máa sọ̀rọ̀.
Aláàjì, ẹ tí ì ríbi tí mo ti ń bọ̀rọ̀ bọ̀ pé nínú Nàìjíríà, nínú Èkó, àlè márùn tó pa Mohbad jáde.
Ibi náà ti mú.
Ṣùgbọ́n ẹni tó sá lọ kúrò ní odidi Nàìjíríà, Wọ́n á mú ní Ghana.
ọlọ́pàá Ghana mú. Ìròyìn.
Àwọn ọlọ́pàá Nàìjíríà bọ́ ọlọ́pàá Ghana ṣiṣẹ́, wọ́n sì mú. Wọ́n dẹ̀ máa ń dúró ilé ọlọ́pàá Nàìjíríà lọ́wọ́. Ṣùgbọ́n ètò ìṣẹ̀lẹ̀ nínú Èkó, ikú Mohbad nínú àdúgbò kan, wọn rẹ̀ tó pa Mohbad jáde.
nínú àdúgbò kan lẹ́kọ̀ọ́ Ìròyìn náà sọ̀rọ̀, ó níléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Ghana, ó ní wọ́n ti kéde wípé ọwọ́ àwọn ti tẹ afurasí apààyàn kan, Victor Benjamin Fájẹ́mirókùn lóko ẹ̀, ẹni ọdún 26, kí ni jọgbọ̀n 30, àbórí rẹ̀ burú ni, ọmọ 26 years ni,
Fájẹmirókùn. Ẹ̀ ń wúwo.
tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó lọ́wọ́ nínú ikú òṣìṣẹ́ FRSC eléyìí tí wọ́n jí gbé nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Ọ̀gá ọlọ́pàá kan ní orílẹ̀-èdè Ghana òun ló fi ìròyìn náà léde nínú fọ́nrán kan tí ó tẹ àwọn akọ̀ròyìn lọ́wọ́ ní alẹ́ ọjọ́ Sunday. Afurasí náà ó wá sí Ghana láti wá fi ara pamọ́ lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀. Nínú àlàyé rẹ̀, ọ̀gá àgbà ọlọ́pàá náà ṣàlàyé bí ìṣẹ̀lẹ̀ náà ṣe wáyé. Mo fẹ́ fi tó yín létí nípa ọmọ ilẹ̀ Nàìjíríà kan eléyìí tí a fura sí pé ó pa obìnrin kan àti ọmọ rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tí ó sì sá wá sí Ghana láti má ṣe jẹ́ kí ọwọ́ ọlọ́pàá Nàìjíríà kó tẹ òun. Victor Benjamin Fájẹ́mirókùn, ẹni ọdún 26, òun ni ọwọ́ tẹ̀ Lórí fọ́nrán kan tí ó ń lọ káàkiri orí ayélujára níbi tí wọ́n ti fi ẹ̀sùn kàn án wípé ó ṣekú pa òṣìṣẹ́bìnrin tí ó tó jẹ́ ti àjọ FRSC, ìyẹn àwọn road safety, pẹ̀lú ọmọ rẹ̀ ní Abẹ́òkúta. Afurasí náà ní iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà wọ́n ń wá, ṣùgbọ́n ó sá wá sí Ghana láti farapamọ́ lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀ kan. Nígbà tí a gbọ́ ibi tí afurasí náà farapamọ́ sí, àwọn ọlọ́pàá wọ́n sáré lọ síbẹ̀ láti lọ mú un. Wọ́n níṣẹ́ fẹ́ gbọ́, ó ti wà ní inú àhámọ́ tọ̀dọ̀ tàwọn bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Pẹ̀lú ìgbésẹ̀ táwọn ń gbé lọ, àwọn ti ṣetán láti fà á lé ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́. Ayé gbẹ̀ngbẹ̀ yìí tẹ́ máa wá tí mo fẹ́ kẹ́ ẹ fi kún ọ̀rọ̀ yín ni pé kí ni hope wa tí ẹ bá tún padà dá ọmọkùnrin padà sí Nàìjíríà báyìí? Torí pé bá jínigbé bá jíyàn gbé, ìta àgbọ̀ ni pé wọ́n ti dálẹ̀. Bẹ́ẹ̀ nìkan bá gé ni lápá, àti Ràmọ́ní kékeré àti Ràmọ́ní àgbà, ẹ lọ́ọ́ pa wọn la gbọ́. Ẹ wo bí ìjọba ṣe máa ń ṣe ní Nàìjíríà ńgbà kan, láyé ìgbà tí wọ́n pa àwọn adigunjalè tán ń pè ní Oyènúsì.
Bẹ́ẹ̀ni, a ní
Láyé ìgbà tó pa àwọn Aníní.
Bẹ́ẹ̀ni, Oyènúsì.
Wọ́n ti pa.
Aníní, àwọn Aníní Oyènúsì.
Àwọn Anísí, Oyènúnù. Bẹ́ẹ̀ ẹ mọ̀ pé ẹ tó bá fẹ́ pa ńgbà kan, wọ́n ti ní ọjọ́ tí wọ́n máa ń pa wọ́n, tí gbogbo èèyàn lọ wò wọ́n.
National Tẹ́nìkan rìn lọ fi kọ́gbọ́n.
Kan lọ fi kọ́ bọ́ ayé gbẹ̀ngbẹ̀. Wọ́n dájọ́ kú fún yẹn sí là ń gbọ́, ẹnìkan kan ò mọ ibi tó ń parí sí wọn. Wọ́n á tún ti sẹ́tù lóye ọ̀dà grand ní o. Kíní kan, kí ló dé tí wọ́n máa tẹ̀lé ìlànà tí wọ́n ń tẹ̀lé nígbà kan? Ẹni tán bá ní òkè o, ẹjọ́ kú náà dá fún ẹ lọ́fẹ̀ẹ́ yín ẹ̀ta gbá ni o. Ṣé ẹ mọ̀ pé kí ló kọ àdúgbò ọ̀nà Ghana bíbáyìí tán ní láyé JJ Rawlings náà lọ́nà tẹ́sì?
Bọ́ọ̀ tẹ̀ ṣe tẹ̀ nùgbà.
Ẹ pé ẹgbẹ́ odò náà máa sábà fi àwọn kinní yẹn sí pé ẹni tó bá ti jẹ́ criminal tí wọ́n rí pé kò yẹ kó máa wà nínú ìgboro, gbogbo èèyàn ó dẹ̀ lọ síbẹ̀ tó bá fẹ́. Ṣùgbọ́n nísìnyí, adájọ́ ikú fún wọn là ń gbọ́.
Kò ṣẹlẹ̀ mọ́. Criminal padà rìn inú gbòòrò.
Criminal padà ní gbòòrò. Tẹ́ bá wá sọ fún pé à criminal ilé wọn á ní ẹjọ́ ra wọn ni. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀. Ẹ tí wọ́n ní ọlọ́pàá Ghana tó máa fà padà sí Nàìjíríà ló ń bá mi lẹ́rù báyìí.
Aláàjì, kò tiẹ̀ bá ẹ̀mí lẹ́rù. Ní tó ń jẹ́ ìyàlẹ́nu fún mi ni pé ọ̀rọ̀ Mohbad ti kọjá ọdún 2 nínú àdúgbò, àwọn ọlọ́pàá ò sì rí nǹkan kan ṣe sí wípé ta ló pa Mohbad tó kú sínú ilé. Ọmọ táwa ń sọ yìí kò kú sínú ilé o, láti Ogun State, Ọ̀ṣun State, Nípínlẹ̀ Ọ̀ṣun, lọ́dọ̀ babaláwo tó ti pín ara rẹ̀ wẹ́lẹ́, wọ́n tún ti pín ara rẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́ o.
Wọ́n fa lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun.
Àwọn ọlọ́pàá sì ṣe findings Pẹ̀lú ọmọ rẹ̀.
Pẹ̀lú ọmọ rẹ̀.
Àwọn ọlọ́pàá sì ṣe findings wọn débi pé wọ́n dẹ̀ àṣírí dẹ̀ tú, wọ́n dẹ̀ rí babaláwo gbé tí babaláwo fi jẹ́wọ́. Wọ́n wá ń wárakùnrin, ó ti sá wá sí Ghana. Báwo náà ṣe ẹ̀pọ̀ sá wá sí Ghana? Báwo làwọn ọlọ́pàá Nàìjíríà ṣe ṣiṣẹ́ kan ọlọ́pàá Ghana tó sì rí arákùnrin mú wọn, tó wá rí mú ní ìgboro Àkàrà, inú oko ló sá sí o. Ìyẹn ni pé táwọn ọlọ́pàá wa bá fẹ́ ṣiṣẹ́, wọ́n máa
Wọ́n máa ṣe é, àfi tí wọ́n bá fẹ́ ṣe é.
Iṣẹ́ ló kù. Ibi tí mo fẹ́ fi ọ̀rọ̀ mi fàyọ nìyẹn pé táwọn ọlọ́pàá wa bá fẹ́ ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ Mohbad, wọ́n máa wọ́ ẹni tó pa Mohbad jáde.
Tẹ́ fẹ́ fàyọ nìyẹn. Àfi tí wọ́n bá fẹ́ wà.
Wọ́n á fẹ́ ṣiṣẹ́ wọn. Ìyẹn bẹ́ẹ̀.
Ìyẹn dádúró lẹ́gbẹ̀ẹ́ kan.
Ọ̀rọ̀ insecurity wa tá a gbé wa fún àǹfààní àwọn tí wọ́n bá gbọ́ preaching Bishop Oyedepo lánàá, tí Bishop Oyedepo sọ wípé àwọn tí wọ́n ń pààyàn, wọn lè gba orílẹ̀-èdè lọ́wọ́ wa, àwa la lórílẹ̀-èdè wa, wípé wọ́n tiẹ̀ sọ̀rọ̀ nípa insecurity, inú mi tiẹ̀ dùn.
Ìyẹn nígbà tí wọ́n ń ṣe wàásù.
Bẹ́ẹ̀ ni, nítorí pé aláwọn oníwàásù tó pọ̀, àti Christian àti Muslim, kí ló dé tá a jáde? Aláàjì, nǹkan kan mo fẹ́ jẹ́ ká mọ̀ o. Gbogbo àtàbà ń bújọba pé ẹ Tinubu òbí Nàìjíríà ṣe rí, àti ṣètò tá a fẹ́ jẹ́ kí Nàìjíríà dá ni o. Gbogbo àtàbà ń bújọba àpapọ̀, federal government, pé ẹ wò bí Nàìjíríà ṣe rí, kò sí security, àti ìṣètò tá a fẹ́ jẹ́ kí ìlú wa kó dáa ni o. A sì fẹ́ jẹ́ kí ìlú wa máa wà bẹ́ẹ̀ ni o. Àbọ̀ àwọn governor tó wà ní state o, àwọn state tí nǹkan ti ń ṣẹlẹ̀, kò sẹ́ni tó jáde tó sọ̀rọ̀ governor ọbẹ̀ o, wípé kí ni governor ṣe. Gbogbo tó ṣẹlẹ̀ ní Kwara State, kò sẹ́ni tó jáde kí gbàjà kó sọ̀rọ̀ sí, kó pe governor jáde pé kí náà ń ṣe o.
Pé gbogbo ẹ̀yin state honourable, kílẹ̀ ń ṣe o.
Àwọn kébí gbogbo, kò sẹ́ni tó pe governor o. President ni.
Náà kọjú sí.
Wọ́n kọjú sí. Nígbà tí ìlú ò dẹrùn, tí security wà, àwọn PDP sì rojú ráàyè, wọ́n ń ṣe convention, wọ́n ń bára wọn jà.
Ẹ máa bá wa share ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti jẹ́ pé tí ń wò wá lórí Facebook, ẹ máa bá wa share ẹ̀. Wọ́n ṣe convention, wọ́n bára wọn jà, wọ́n fúnra wọn blow. Ọdún APC náà ń campaign 2027.
Ọkà àwọn èèyàn balẹ̀. Mo ń bọ̀ bẹ́ẹ̀.
Ok.
Ṣé bí ebi àwùjọ ti ṣe convention?
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n wíwọ́n náà nǹkan náà campaign tiwọn.
Ọkà àwọn èèyàn ò balẹ̀, PDP ráyè convention.
Ẹ gba party card.
Wọ́n dẹ̀ ń gba pa, wọ́n dẹ̀ ń ráyè tún bára wọn jà.
Lásìkò tó yẹ kí gbogbo àwọn olóṣèlú sọ pé for now, gbogbo political party tó bá wà, ẹ lọ stop anything tó bá jẹ mọ́ campaign tàbí ẹja face Security.
For now, Kò yẹ. Ká kọ́kọ́ face insecurity. Ṣùgbọ́n kálukú ń jà fún ẹ̀tọ́ ara ẹ̀. Ìtàn fi yé wa ni pé ẹ̀mí aráàlú òjò àwọn lójú káràlú kú méjì, wọ́n á sí láwọn fẹ́ stand pé àwọn fẹ́ ṣèjọba lé wa lórí ni. Òun láti kọ́kọ́ rí apá abẹ̀yẹ wípé àwọn olóṣèlú Wọn nífẹ̀ẹ́ wa, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ sì ń sáré tẹ̀lé wọn.
Wọn nífẹ̀ẹ́ wa.
Nírú convention tí mo fi kọ́kọ́ fi ṣàpẹẹrẹ pé à ń pariwo insecurity, wọ́n sì ń jáde, wọ́n ṣe convention, wọ́n dẹ̀ wọ́n ń bára wọn jà.
Ṣé àwọn tí wọ́n fẹ́ campaign lé lórí náà kọ́ ni wọ́n ń jí gbé yìí?
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí àwọn èèyàn débẹ̀, á tún padà sátẹ̀lé wọn náà ni.
Mo rántí pé ti sọ̀rọ̀ eríjì òní pé búrẹ́dì àti mílò, ẹ̀pà àti gàárì.
A tún padà sátẹ̀lé mílò, Bẹ́ẹ̀ ni, àti 1 kilo rice, á tún padà sátẹ̀lé wọn náà ni. Ṣé ní gbọ́dọ̀ security tá a sọ, Alájì, ah, inú mi bá tún lù tí Trump bá tún lè mọ sọ̀rọ̀ jáde.
Ah, but ẹ wá wá wáyé Ayé gbẹ̀ngbẹ̀.
Kí Trump kó mọ̀ tiẹ̀ wá gan, kó tiẹ̀ mọ̀ sọ̀rọ̀ pé àwọn ń bọ̀ Nàìjíríà o.
Ntẹ́ tiẹ̀ wá sọ ìlú mẹ́rù bèmí, ẹ rí pígbà Trump sọ̀rọ̀ yẹn sí, wàhálà yẹn pọ̀ sí ni. Ẹ rí pé wàhálà yẹn lọ sókè sí ni.
Alájì, ẹ mọ̀ jàre pé nígbà tí Trump sọ̀rọ̀ ni wàhálà lọ sókè sí. Gbogbo ẹ wọnú ara wọn ni. Ẹ mọ̀ jà gbàgbé pé Nnamdi Kanu náà láwọn boys tẹ̀tàn gbé wọn dání o. Ǹjẹ́ ṣáà àmọ̀ bóyá àwọn náà wà lára àwọn terrorist tá à ń sọ yìí? Lèmi ṣe mọ̀ pé ikọ̀ kan là ń yọ sílẹ̀ kù. Àwọn tó sọ pé Nnamdi Kanu, kí ló dé tí wọ́n tì wọ́n lé, tí wọ́n tì wọ́n lé? Ẹ̀sùn ní tó ṣẹlẹ̀ ń jọ́ ní Nàìjíríà ṣó ṣẹlẹ̀ ní country mìíràn ní national TV náà ti ṣe gbogbo ẹ̀ tá a fojú rí. Àwọn èsùn tó kà sí lẹ́sẹ̀, ó jẹ̀bi àbí kò jẹ̀bi?
Òótọ́ ọ̀rọ̀ kan máa ń sọ̀rọ̀ sọ́ngbà mi.
Ṣó jẹ̀bi àbí kò jẹ̀bi?
Ẹ rí pé mo ju fídíò kan ta tí mo sọ pé àwọn kan ní bọ́n ṣe fún Nnamdi Kanu ní ẹ̀wọ̀n gbére yẹn, wọ́n ní kí ni Sunday Igboho ṣe ń ta?
Ó jẹ̀bi, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ni. Ẹ
Wọ́n ní irú ẹ̀sùn yẹn ló yẹ ká kà sí Sunday Igboho náà lẹ́sẹ̀.
Wọn lè kà sí Sunday Igboho lẹ́ torí pé Sunday Igboho ò pààyàn, kò dẹ̀ jáde kó ní ẹ ló máa pààyàn. Sunday Igboho ò pààyàn. Ìgbà tó dẹ̀ lọ lé Sunday Igboho tọ́lọ̀ kárí Sunday Igboho pa ọlọ́pàá kan ni wọ́n máa ló against ẹ̀.
Òun gan-an fẹ́ pa, tọ́lọ̀ àtàkì.
Sunday Igboho ò pààyàn.
Ẹ fún wa ló ń sọ, Fúlàní ló ń fẹ́ bájà tiẹ̀.
Bẹ́ẹ̀ ni Fúlàní ló ń bájà pé wọ́n ń pa àwọn aráàlú òun. Òun ò jáde lórí kókó máa sọ ní social media pé
Ẹ lọ́ mọ dáná sun wọn, ẹ lọ́ mọ pa wọ́n, ẹ lọ́ pa wọ́n, ẹ bà nǹkan jẹ́.
wọ́n lẹ́kọ̀ọ́, ẹ ẹ lọ bí ẹ bà nǹkan jẹ́. Òun ò jáde sọ bẹ́ẹ̀ rí. Ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ̀sùn, ẹ̀sùn ò papọ̀. So kí wọ́n compare Sunday Igboho àti Nnamdi Kanu pọ̀, eléyìí ò kì í sọ̀rọ̀ tribe.
Kò jọra wọn.
Kò jọra. Tí Nnamdi Kanu ṣe ló gba ẹ̀sùn ẹ̀ yẹn.
Wọ́n ń béèrè fún nǹkan kan náà.
Bẹ́ẹ̀ ni.
Bẹ̀ẹ̀tọ̀ ọ̀nà tí wọ́n ń gbé gbà ó yàtọ̀. Eléyìí béèrè Biafra.
Eléyìí béèrè Biafra.
Eléyìí béèrè Yorùbá.
Eléyìí pé wọ́n ń pa ọmọ Yorùbá.
Pé àwa náà fẹ́ gborílẹ̀-èdè Yorùbá afẹ́ ní.
Àwọn náà fẹ́ gborílẹ̀-èdè Yorùbá, bẹ́ẹ̀ ni. Kò dẹ̀ sọ pé káwọn ọmọ Yorùbá jáde, ẹ lọ máa pa àwọn èèyàn, kò sọ bẹ́ẹ̀.
Ok.
Sunday Igboho ò sọ bẹ́ẹ̀. Bó tẹ̀ jẹ́ pé mi ṣe fans Sunday Igboho, mi ṣe fans Odùduwà Nation, ṣùgbọ́n mo stand for Sunday Igboho.
Ẹ má jẹ́ Èkìtì ó gbọ́n tẹ̀ sọ.
Kan gbọ́ náà mo ti sọ létí wọn, ṣùgbọ́n mo stand for Olóyè Sunday Igboho pé Olóyè Sunday Igboho commit crime tí ìjọba fi gbé wọn. Bẹ́ẹ̀ ni. So ká má fojú yẹ pé bóyá ìjọba tó wà bẹ́ẹ̀, ìjọba Yorùbá ni wọ́n ń ṣojú ṣáájú. Ọ̀rọ̀ òfin lélẹ́yìí.
And the funniest part ni pé bó ṣe jẹ́ ìjọba Yorùbá ló wà ń bẹ̀ tó, wọ́n tẹ̀lé tí kúrò lórí Sunday Igboho.
Bẹ́ẹ̀ ni, wọ́n tẹ̀lé tí kó lórí ẹ̀.
Bó ṣe jẹ́ ìjọba Yorùbá ló wà ń bẹ̀ tó.
National TV náà ti sọ̀rọ̀ court tí Nnamdi Kanu sọ fún George pé kò mọ tó ń ṣe, tó ń bú George. Ìwà arrogance tó wà lára wọn náà lè ti rí yẹn. Alhaji, kí ẹ dúró bẹ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ náà. Alhaji, bàbá níjọba ló máa stop terrorist, ìjọba nìkan kọ́ o, ìfọwọ́sowọ́pọ̀ gbogbo ọmọ ìlú ni.
Ìjọba nìkan kọ́.
Ìjọba nìkan kọ́. Tá a bá ń sọ wípé ìjọba Tinubu ò dáa, bí ìjọba míì débẹ̀ lọ́la, terrorist wà ń bẹ̀.
Àbí ibà kan ló fi terrorist bẹ́ẹ̀ kan tó kúrò.
Bí ìjọba bẹ́ẹ̀ Tinubu ò dáa, Ẹgbẹ́ Labour Party sí lọ́la, kẹ́ ẹ gbé Peter Obi sí lọ́la.
The same afterwards.
Á worst sí.
Torí mo rí kinní kan tó ń bà mí lẹ́rù lásìkò tí Jonathan tán kó àwọn ọmọ Chibok.
Bẹ́ẹ̀ ni.
Kò lè tó ti ìgbà tí Buhari wà ń bẹ̀.
Báyìí. Bẹ́ẹ̀.
Buhari sọdún 4 kìíní, ó le. Ọdún 4 kejì tún le ju ọdún 4 àkọ́kọ́ lọ. Òun tún kúrò ń bẹ̀. The funnest part ni pé Tinubu ò ti lọ́dún 4 tán.
Gbogbo àwọn president tó bá ti ń ṣe là ń bú pé insecure, terrorist, terrorist, ṣé ti wá solve ẹ̀? Ibẹ̀ mo ti sọ ní bẹ̀rẹ̀ pé ká gbé síbẹ̀, terrorist yóò mọ̀ ṣe, wọ́n mọ̀ ṣe tán ṣe, ṣùgbọ́n àwa gangan kí là ń ṣe?
So kán gbé Peter Obi sí lọ́la, the same thing ló máa ṣẹlẹ̀.
Ǹjẹ́ ṣá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba tó wà ń bẹ̀? Ǹjẹ́ ṣá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba tó wà ń bẹ̀?
But ẹ wá jáwọ́. Ẹ má gbàgbé pé mo fẹ́ kẹ́ ẹ wá sórí ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n gbà lé.
Mo ṣe bọ̀ ń bẹ̀.
Ẹ ṣeun.
Ṣá support ìjọba lórí ọ̀rọ̀ terrorist àbúyẹ ìjọba là ń bú pé wọ́n á ṣe nǹkan kan.
Ẹ ṣé, ó ní ọ̀nà táwa náà lè gbà láti fi support ìjọba ni?
Olóòrùn ta lè fi support wọn, àkọ́kọ́ ní social media.
Ok, láti máa fi expose gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀.
Gbogbo tó bá ń ṣẹlẹ̀, jẹ́ ká máa expose tó bá ń ṣẹlẹ̀. Ẹ má jẹ́ ká dáadáa ìjọba nìkan pé ṣe bí president wà ń bẹ́ẹ̀.
Ọ̀nà mélòó lójú tiẹ̀ fẹ́ ká?
Ẹ má jẹ́ ká rí tábàlì ìjọba ìdá, ìjọba ò dá. Ṣe bọ́ ìròyìn kan lẹ́ka jáde, ṣé Tinubu lórí kó lọ pààyàn? Ṣé Tinubu lórí kó lọ kùn wẹ́lẹ́wẹ́lẹ́ kó fi ṣògùn owó ni?
Àbí Tinubu ló ní ọ̀sán wá sí Ghana?
Àwa náà láwọn kan dá èèyàn nú àwa náà tá a tí ò dáa. Bá a ṣe ní terrorist, terrorist, aláwọn ọmọ ẹlẹ́yà mi tó jẹ́ Ibo rẹ̀ tó jẹ́ pé àwọn náà ń gbé bọ́dá ní táwọn ń pa àwọn èèyàn, ipa wọn fi dojú ìjọba tó wà bẹ̀ bolẹ̀. Ṣùgbọ́n tá a bá ń dúró tá à ń jókòó síbi kẹ́ pé ìjọba Tinubu ni ò dáa, ìjọba olówó àbẹ̀ tó ti stop terrorist, àbí ìjọba alárùbá tó bá wọ́n máa stop terrorist? Ṣáàtúkù ní kó wá stop terrorist. Aláàjì, nípa àwọn ọmọ tí wọ́n tú kalẹ̀ yìí, bákan méjì lọ̀rọ̀ yẹn.
Torí wọ́n tú wọn kalẹ̀ ní àgbọ̀ pé wọ́n mú àwọn tí.
Ìjà àmọ́ Ìjà àmọ́ bóyá àbí tó ti lọ kó wọn, bóyá àwọn tójú wọn gbé náà ti sá kù ń bẹ̀.
Nígbà gbọ́ pé bóyá àwọn.
Lóòótọ́ àwọn ọmọ sọ pé wọ́n bá terrorist negotiate, èmi ò tí ì rí o.
Àwọn tiẹ̀ ní wọ́n máa negotiate, ibi ní òwúrọ̀ pé kò sẹ́ tó rí. À ń gbọ́ náà ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n bá wọn negotiate, èmi ò tí ì rí, ṣùgbọ́n lálàkọ́kọ́ wípé wọ́n ti release àwọn tí wọ́n kọ́kọ́ mú yìí, káti ọkọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó àwọn ọmọ Chibok gbà àti rí wọn o.
Wọ́n níbẹ̀ náà bímọ sí kùlà.
Àti rí wọn pé Ọlọ́run ti kọ́kọ́ bá wọn yọ wọn jáde, ká kọ́kọ́ dúpẹ́ ẹ̀yìn. Inú mi dẹ̀ dùn pé G20 summit tó yẹ kí ààrẹ wa lọ, Cancel ẹ̀ torí ọ̀rọ̀ insecurity.
Tí wọ́n yẹ ẹ́.
Ìyẹn nìkan wọ́n á kọ́. Inú mi dùn pé wọ́n bá wọn olórí àwọn ọlọ́pàá gbogbo wọn, wọ́n bá wọn ṣèpàdé lórí ọ̀rọ̀ insecurity. Ǹjẹ́ nígbà under tenure Buhari, ṣáàtẹ̀gbẹ́ pé Buhari bá àwọn ọlọ́pàá kankan ṣe meeting ọ̀rọ̀ insecurity?
Ẹnìkan dẹ̀ sọ ọ̀rọ̀ kan, ṣe rí òótọ́rọ̀ bí ìsọkúsọ ni. Ó ní nígbà tí Buhari wà lórí oyè, ó ní nǹkan tá à ń sọ ni pé Buhari ti kú, Jubril ló wà lórí oyè.
Ǹjẹ́ ààrùn ra wa lọ́wọ́ ń gbà yẹn?
Ó ní tá a wá ń sọ ni pé torí pé Buhari ti kú, Jubril ló wà lórí oyè, ìyẹn ló fà á tí ìlú ṣe ń dàrú. Ó ní bọ̀ tí ń sìn àtòríjìnà Buhari àti Jubrilu kásárì pé wọ́n sá ti kú àbí?
Àbí.
Ó ní kí ló tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí?
Bó ṣe ní àwọn aráàlú gan àrùn ra wa lọ́wọ́. Nígbà tá a dé President Buhari, èyí ó sì rule àfọdún 8, àwa sì ń rí ní rí pé kèṣó ló ń rule wa.
A sì ń gbàmọ́ra lọ bẹ́ẹ̀.
Àdé ń gbà mọ́ra, terrorism attack wa. Ǹjẹ́ kí làwọn aráàlú gan, kí la fi support ìjọba tó ń rule wa? Àwọn náà ti jókòó tẹ́tẹ́rẹ́ pé bó bá ṣe fẹ́ ṣèjọba kí wọ́n ṣe. Àwọn ajínigbé agbẹni wọ́n sì ń wọlé sí wa lára lójoojúmọ́.
Ah, àwọn kìíní wọ́n bẹ̀rù ẹnì kankan o.
Wọ́n dẹ̀ ń wọlé sí wa lára lójoojúmọ́, ṣùgbọ́n àjókòó àsọ wípé Jubril ló wà ń bẹ̀, Buhari kọ́. Buhari sì ṣọdún 8 ẹ̀, ó sì ṣe pé ó sì padà sílé ẹ̀. Nípa àwọn ọmọ tí wọ́n release, Alhaji, àti kọ́kọ́ dúpẹ́ pé inú wa dùn pé wọ́n rí àwọn ọmọ yẹn release, ṣùgbọ́n ẹni tó ṣókùnkùn sí ojú wa ẹ̀ sójú àwọn ẹ̀dá, ó kéde olóòsójú Ọlọ́run. Torí bó ṣe release àwọn ọmọ yẹn, ẹlòmíì ò rí ní rí i pé ṣé wọ́n lọ negotiate pẹ̀lú wọn ni, àbí wọ́n pè wọ́n pé à ṣẹ́ra àwọn ọmọ tẹ́ ẹ kó yìí kò sọ́nà ń bẹ́ o, ẹ kó wọn dàálẹ̀ o. Torí a rí pé church yẹn lánàá wọ́n ṣe ìsìn.
Ìsìn ọpẹ́.
Ìsìn ọpẹ́, wọ́n ti release àwọn tí wọ́n kó. Àwọn ọmọ tí wọ́n kó ní Catholic school náà, wọ́n ti release ń bẹ̀ lára wọn.
Ṣé à sọ wípé wọ́n ń bá wọn negotiate ni?
Torí Ẹnìkan sọ̀rọ̀ yẹn pé negotiation ni o.
Tó fi release àwọn ọmọ ẹ padà ní àbí báwo?
Ọ̀làwọn yẹn gbowó náà, bandits, ó ní ẹ gbowó wọn lọ́wọ́ ìjọba tó pé o.
Ṣùgbọ́n èmi ní àrídájú wípé gbogbo ogun terrorist yìí, Alhaji, láìpẹ́ láì jìnnà yóò dohun gbàgbé.
Ah, kò bá dáa o, àmì o.
Kò lè lọ déédéé báyìí.
Kò bá dáa o, kò bá dáa o, torí wọ́n ń kóyàn, wọ́n ń kọ ẹ̀, wọ́n jiyàn gbé, wọ́n kò sí ẹni tó ti kó lọ sínú igbó láì ṣe nu estate.
Inú igbó. Kò ní bẹ́ẹ̀ ni.
Ẹ̀wọ̀n tójú rẹ̀ àti rí fún nǹkan jẹ́ 2 days.
Bẹ́ẹ̀ ni.
Jíjí kó dá padà kò dàbí kó má wulẹ̀ ṣẹlẹ̀ rárá.
Èmi mọ̀ pé nígbà tí President Trump ti sọ̀rọ̀ jáde, bóyá ó dà kó dá o, àìmọye orílẹ̀-èdè tí àwọn náà ti ní pé àwọn ṣetán láti support Nàìjíríà lórí ọ̀rọ̀ insecurity. Èmi mọ̀ pé láìpẹ́ láì jìnnà gbogbo insecurity Nàìjíríà yóò dòun gbàgbé.
Ah, kò bá dáa o.
Ṣùgbọ́n ká má jẹ́ ká rí i pé ìjọba Tinubu ò dáa, ká máa dúró pé kí Tinubu kò bẹ̀, ta la fẹ́ gbé síbẹ̀ tó máa clear security tó wà bẹ́ẹ̀?
Nǹkan tẹ́yìn ń try láti sọ nìyẹn pé pé kò sẹ́ni tó lè wà bẹ́ẹ̀.
Àtàyè Jonathan Security Nàìjíríà.
Àìmọye arámọ̀dì fọ́ọ̀nù.
Àdẹ̀ǹdó tá a sọ pé ìjọba eléyìí ò dáa ni àwọn kinní kan ṣe wá, ìjọba mi tún débẹ̀, ìjọba eléyìí ò dáa. Bí ìjọba Tinubu bá parí tẹ́nu ẹ̀, kí Peter Obi wọbẹ̀, kí Àtíkù wọbẹ̀, àwọn ajínigbé agbẹnipa wọ́n ṣì wà ń bẹ̀ o.
Ayé gbẹ̀ngbẹ̀ kínní kan ni mo kàn rántí pé tí ọ̀rẹ́ wa bá níṣòro, ká mọ̀ yọ̀ ọ́, torí àmọ́ nǹkan tí ó padà wá ṣẹlẹ̀ sáwa náà. Ibikíbi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá wà, tó bá kú àwọn nìkan nínú yàrá, tí wọ́n bá ń lálẹ́ tó kú àwọn nìkan nínú yàrá, wọ́n á máa rántí àwọn nǹkan kan lára àwọn campaign tí wọ́n ṣe against Jonathan.
Bẹ́ẹ̀ni, nípa insecurity wà lára.
Nípa insecurity tán náà ṣe protest, tí wọ́n dẹ̀ mọ̀ pé tán náà bá débẹ̀ tí àwọn gbọ́ burú ju tiẹ̀ gangan lọ.
Gangan lọ.
Torí gbogbo gbà yẹn, àwọn ti rí i pé lórí ọ̀rọ̀ insecurity àti lórí ọ̀rọ̀ epo ọ̀wọ́n tó báyìí gbà yẹn, insecurity ò tó báyìí gbà yẹn, wọ́n ní ọ̀nà kan tá a fi lè máa yí nínú epo tí ò fi ní sí ọ̀rọ̀ wàhálà kankan.
Subsidy la máa.
Òun ni kí ayọ̀ Jonathan kúrò mẹ́. Ló Jonathan ti lọ, tó ń bá gbà tó dẹ̀fẹ̀ gbéjọba lẹ́fọ̀ Buhari náà kò ṣe ní do or die. Òfin ilẹ̀ ni à ń gbọ́ròyìn kan tí a confam bóyá lóòótọ́ ni. Wọ́n nígbà tí Buhari fẹ́ dìbò, wọ́n lòun ló kó àwọn Boko Haram àbáwọn terrorist yẹn, ipe ó ti believe pé Jonathan ò ní gbé fóun, pé tí ìgbà yẹn náà ti bí pọ́n máa da Nàìjíríà rò. Wọ́n dẹ̀ win ìbò. ìyẹn dẹ̀ gbélẹ̀.
Nígbà tó bá táwọn agbèfù, ṣé terrorist wa ti kú kò wá sí mọ́ Nàìjíríà?
Ìgbà yẹn ló tó wá pọ̀ sí. Wọ́n wá láwọn tó kó wà ní wọn lọ mọ́ torí wọn yà sí wọn. Ṣùgbọ́n tí mo rí pé àwọn people yẹn ti lọ bí igun mẹ́rin àbí márùn. Kò ń ṣe pọ̀rọ̀ Boko Haram nìkan. Boko Haram ti lọ yàtọ̀ sí Fúlàní herdsmen.
Herdsmen.
Ó ti yàtọ̀ sí ISWAP, ó ti yàtọ̀ sí KIC.
ISIS wà. Wọ́n ti wá pọ̀ lórí ṣe ìbò sọ pé ìjọba kan ò lè sọ pé òní ò jagun tọrọ.
Lẹ́fi sọ pé ká gbàgbé ẹ̀, tó bá ti jẹ bọ́kọ́rọ̀ pé ẹ jẹ́ kí lè kúrò kẹ́ lómi bọ́ sí.
Tí a bá jókòó táwọn kan kàmpẹ́ pé ẹgbẹ́ ìjọba APC kúrò, ẹgbẹ́ ADC wọlé, ẹgbẹ́ Labour Party wọlé, a sì ń tanra wa ni. Àfi tí gbogbo wa bá fọwọ́sowọ́pọ̀ láti jọ ja ìjà yìí, àfi tí gbogbo wa bá fọwọ́sowọ́pọ̀ láti jọ ja ìjà yìí látó lè ja àjàṣẹ́gun. Tágbọ́n tá a bá jókòó síbi kan tá à ń kọ́ndẹ́mù ìjọba kan pé ìjọba kan ni ò dáa, ìjọba kan ni ò dáa, a sì máa wà lẹ́nu ẹ̀.
À ń bọ̀ wá kí gbogbo ẹ̀yà ara lé o. À ń bọ̀ o.
Ètò kan múnú mi dùn tí mo ṣe máa sọ ni pé bí ìjọba Trump ṣe dá sí i yóò jẹ́ kí gbogbo àgbáyé náà dá sí i. Ẹni tí ó support wa, ó support wa.
Ó tún jẹ́ kí Nàìjíríà tó ní star sí.
Alájì.
Star ta kan ní ó dá.
Ẹ Alájì, iṣẹ́ rí ní tí ó bá dáa bí ó ṣe rí ní Nàìjíríà ń padà bọ̀ wá dáa.
Ah, kò bá dá o, inú mi ò bá dùn.
Ìlú gbogbo wa ni, kò síbi tá à ń lọ. Kò sẹ́ni tó sọ pé situation tá a wà yìí ó dùn mọ́ ọ́nú. Ìjà àti ẹ̀jáde ká tiẹ̀ pariwo Minister of Defence, kí ló ń ṣe? Àwọn gómìnà state kọ̀ọ̀kan ṣáà ti jáde ká pariwo wọn, ká béèrè pé kí náà ń ṣe nípa security state wọn. Ṣùgbọ́n president nìkan ni gbogbo wa ń pariwo pé president ò dá, president ò dá. Ṣé president ló káwọn terrorist wọ̀lú ni? Àyàfi kí gbogbo wa ká fọwọ́sowọ́pọ̀. Ọ̀rọ̀ tí Trump dẹ̀ sọ ní tèmi fi gbogbo ara fi support ọ̀rọ̀ Trump ni wípé Christianity tí Trump mú mẹ́nu pé wọ́n ń pa Christian.
Ẹ ọ̀nà kan tí àwọn
Ọ̀rọ̀ yẹn gan ó lè da ogun lẹ̀ Nàìjíríà torí àìmọye ìdílé tó jẹ́ pé wọ́n ní Christian àti Muslim family wọn.
Torí kò ń sọ̀rọ̀ Christian àti Muslim lè.
Á dẹ̀ padà dá ìjà ẹ̀sìn sílẹ̀ Nàìjíríà, òun dẹ̀ ló wá burú jù.
Ìjẹ́ ẹ̀sìn ni ò tiẹ̀ dá.
Ṣùgbọ́n a dúpẹ́ pé Nàìjíríà, Ọlọ́run fún wa ní òye Nípa ẹ̀sìn, bó tẹ̀ jẹ́ kí gbogbo akọ́lọ́ lọ́n fún lóye nípa ẹ̀sìn Nàìjíríà, ṣùgbọ́n Ọlọ́run fáwọn ọ̀pọ̀lọpọ̀ ní òye, pàápàá jùlọ àwa Yorùbá, torí ọ̀pọ̀lọpọ̀ ìdílé nílẹ̀ Yorùbá, aláwọn tó ń ṣe ẹ̀sìn Christian, aláwọn tó ń ṣe Muslim, aláwọn tó ń ṣe ẹ̀sìn ìṣẹ̀ṣe, ṣùgbọ́n Ọlọ́run fún wọn lóye láti mọ̀ nípa ẹ̀sìn. Bẹ́ẹ̀ àwọn pásọ̀ kan ṣe ń dúró wípé Christian kan náà ń pa jù. Ẹ mọ̀ ìjà sọ pé Christian kan náà ń pa jù. Ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ ja ìjà yìí. Táwa Christian àbáwọn pásọ̀ kan bá ti dúró ní dúró pé Christian kan náà ń pa jù, ó dàbí pé a fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ Nàìjíríà kó parí o.
Tó mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ tí mo dẹ̀ fẹ́ sọ yìí náà, ẹ rí i pé ọ̀rọ̀ tí ṣé kí mo fi kíní kan hàn yín lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ yẹn dẹ̀ tí ó ti di nǹkan tó jẹ́ pé a gbọ́dọ̀ gbé síta.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ kankan lẹ́ẹ̀kan, ẹ ní pé lára nǹkan tá a fi lè ran ìjọba lọ́wọ́, social media wà ń bẹ̀.
Ó wà ń bẹ́ẹ̀.
Ìròyìn kan jáde lórí Sahara Reporter tí mo rí. Ìkan lára àwọn terrorist yẹn náà ni ó ṣe fídíò, ó dẹ̀ sọ̀rọ̀ síbẹ̀ pé àwọn máa jí President Bola Ahmed Tinubu gàgà gbé fúnra rẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ bá rí fídíò yìí, ẹ yá bá wa share ẹ̀ka ẹ̀ bókó lọ fà, ẹ bá wa share ẹ̀kọ́ orí jìnnà, because president ń gbìyànjú pé àwọn ń sáré káàkiri, wọ́n yẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn meeting tó yẹ kán lọ ṣe.
Meeting tó wà very important, president ò lọ.
Wọ́n bí wọ́n ṣe lọ yẹn, ìta tó gbọ́ sí ni pé àwọn
Wọ́n dẹ̀ tún ṣe meeting pẹ̀lú àwọn ọ̀gá ọlọ́pàá gbogbo wọn nípa ọ̀rọ̀ security Nàìjíríà.
So ayé gbẹ̀gbẹ̀, ẹni pé bá a ṣe gbọ́ ìròyìn pé àwọn terrorist lá máa kidnap President Bola Ahmed Tinubu, ó yẹ ká pariwo yẹn síta. Bá a dẹ̀ ṣe pariwo, gbogbo àwọn tó bá rí fídíò yìí, bẹ́ẹ̀ bá ṣe ń rí, bó bá ṣe ń tẹ̀yìn lọ́wọ́, òun náà ní kẹ́ máa share ẹ̀ kó fi tẹ president fúnra ara wọn náà lọ́wọ́, kán lè mọ̀ wípé wọn gbọ́dọ̀ sùn lórí ọ̀rọ̀ Nàìjíríà. Tán bá rò pé kò kan ẹlòmíì, àfẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí wọn lábẹ́ bó ti wulẹ̀ kó rí, president ò lè sùn. Ẹ̀pọ̀n gan ti di pé tension ti wà lọ́rùn president ní pé wọ́n lè sùn. But ó jẹ́ ìròyìn tí ò dùn mọ́ wa nú bá a ṣe gbọ́ pé wọ́n láwọn terrorist wọ́n ń threaten pé President Bola Ahmed Tinubu àwọn máa kidnap ẹ̀ láìpẹ́ yìí. Àwọn ò dẹ̀ fẹ́ kírù yẹn ó ṣẹlẹ̀. So bá a ṣe fi ń gbọ́, òun náà la fi ń tó yín létí. Orí Sahara Reporters ibẹ̀ láti rí kà. Ẹ bá wa share ẹ bá bọ́rọ̀ yíwá yìí gbẹ̀gbẹ̀.
Alhaji ti máa sọ wípé kò sí gọ́ọ̀mẹ̀ntì tó lè stop terrorist.
Kò sí.
Torí tá a bá jókòó wípé ìjọba Tinubu ò dáa, ṣé ìjọba Goodluck ṣó stop terrorist? Ṣé ìjọba Buhari stop terrorist?
Fọdún 8.
Kó dọ̀la kẹ́ ẹ ní ẹ Labour Party ní, torí Alhaji, ìjọ kan mo wà létí, ẹnìkan send fídíò sí mi pé ṣé mo rí báwọn terrorist yẹn ń pa àwọn èèyàn. Ẹ tá a dẹ̀ ń sọ yìí, ó ń support Labour Party. Mo wá sọ, mo wá send message padà pé Ọlọ́run bá tún Nàìjíríà ṣe. Ó wá padà sọ fún mi pé kẹ́mẹ́ wo mentality ọ̀pọ̀lọpọ̀ wa ní Nàìjíríà. Ó wá padà sọ fún mi pé ṣebí ìjọba yín ni, ṣé mo ti ní tíjọba wa dá sílẹ̀? Ṣùgbọ́n mi lè mọ reply ni ẹ̀ mọ́ gbà tó ti mọ ibi tí ẹ òye tí ẹ Ṣebí ìjọba tí yín ni.
Èyí kan gbé sórí pé silence is the best answer. Ẹ ti mọ̀ pé ó fẹ́ unnecessary argument ló fẹ́.
Tí bá support APC, opinion mi ni.
Àbí?
Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé yìí, eléyìí kì í ṣọ̀rọ̀ APC, ọ̀rọ̀ gbogbo wa Nàìjíríà ni.
In fact, ẹni tó bá rò pé ó fẹ́ gbé nǹkan kan pé APC nìkan, ó ń tọ̀hún tara ẹ̀
Láti fọwọ́sowọ́pọ̀, ọ̀rọ̀ gbogbo wa Nàìjíríà ni.
Òun ló jẹ́ sọ pé national problem lélẹ̀.
national Problem ni, ìṣòro ojúkojú lélẹ̀, eléyìí kì í ṣe spiritual. So gbogbo wa ni ká fọwọ́sowọ́pọ̀, ká má sọ pé party kan ló wà ń bẹ̀, ṣùgbọ́n party kan ló wà ń bẹ̀. Àwọn ADC tó ń kóra wọn jọ lónìí, tí ADC bá wọlé lọ́la, Nàìjíríà tún worst sí jù báyìí lọ. Ṣé ADC ló máa wá stop terrorist, àbí ṣé PDP tó yẹ pé àwọn gan national convention tó ń ṣe lásán, wọ́n fọ́ra wọn lága lórí, ṣé àwọn nọ́mbà wà stop terrorist?
Ìfún bá a ṣe sọ̀rọ̀ yìí, ìròyìn tó tún jẹ́ tuntun tó tún jáde ni pé kí Ọlọ́run jẹ́ kán lè ṣe bẹ́ẹ̀. Àwọn gómìnà ìpínlẹ̀ Yorùbá mẹ́fà, wọ́n ti kóra wọn papọ̀, wọ́n ṣe parí meeting báyìí ni pé àwọn fẹ́ ní security agency kan tó máa cover àwọn ilẹ̀ Yorùbá nìkan, tó máa ti networking yẹn, irú Àmọ̀tẹ́kùn tán sọ lọ́jọ́ sí.
Ṣé bí ìgbà tó dá Àmọ̀tẹ́kùn lẹ̀, ṣé bí gbogbo wọn go against ẹ̀?
Kódà Lagos State government, Lagos State governor ó wà ń bẹ̀, Dàpọ̀ Tògùn wà ń bẹ̀, ti Èkìtì, tòǹdó Ayédàtiwà àti bàbá dancing senator, bàbá Adémọ́lá Jackson. Ẹ wò ọmọ mẹ́fẹ̀ẹ̀fà.
Ṣé rí irú tẹ́ni wọ́n sọ yìí Ó yẹ káwa aráàlú ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn.
Wọ́n ṣe parí meeting lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá.
A yàn wọ́n síbẹ̀ tán jẹ́ leader ni, àwọn nìkan ò lè dá ṣe. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa Nàìjíríà, a máa ń jókòó fẹ̀yìntì, Àwọn àmọ́ sọ̀rọ̀ jáde pé wọ́n ṣe lè tí ò dáa, wọ́n ṣe tọ̀ tí ò dáa. Kí làá fi support wọn? A lè fi ọ̀rọ̀ ẹnu wa gan fi support wọn. A lè fọ̀rọ̀ ẹnu wa, a lè fi tún Nàìjíríà ṣe. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa, a máa fọ̀rọ̀ ẹnu wa, a máa fi bẹnu àtẹ́lù Nàìjíríà ni. Ìjọba Buhari ò dáa, ìjọba Goodluck ò dáa, ìjọba Ọbásanjọ́ ò dáa, ìjọba Tinubu ò dáa. Ìjọba ọ̀gọ́ra fẹ́ gbé wa tó fẹ́ dáa, àfi tá a bá fọnùpọ̀, tá a support ara wa. Torí bí ọ̀rọ̀ terrorist dé, àfi tá a bá support ara wa ni o. Ṣùgbọ́n tá a bá ń dúró de pé ìjọba kan ló ń bọ̀ wá àtúnṣe, kò sí ìjọba kankan tó lè wà àtúnṣe àfi tá a bá support ara wa. Ẹ bá aláwọn olórí ẹ̀sìn, kí ni wọ́n ń ṣe? Àwọn olórí ẹ̀sìn mélòó tá a mọ̀ ló jáde fún support pé ó yá, ìjọba, a fẹ́ support yín? Ìjọba, olórí ẹ̀sìn mélòó, kí náà fi support? Àwọn church ńláńlá náà jọ tó yẹ pé owó náà ń gbà, owó náà wà áfítà láti gbà kan ṣe sìn, kí náà fi support ìjọba? Ẹ jẹ́ ká bi ara wa léèrè. Àwọn ò ronú pé church táwọn kó crowd jọ, tó bá attack church yẹn, wọ́n mọ̀ pé ọrùn ìjọba ló wà. Ṣùgbọ́n kí làwọn fi ń support ìjọba? Gbogbo ìjọ àti church àti mosque, kí ló fi ń support ìjọba? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àjáde wọn tún máa bẹnu àtẹ́lù ìjọba. Ó yẹ ká wàásù fáwọn tó ń wá sí ilé ìjọsìn wa kí gbogbo wa ká support ìjọba tó bá wà ńbẹ̀ ni, kì í ṣe pé ká máa bẹnu àtẹ́lù ìjọba tó bá wà ńbẹ̀. Bá ṣe bẹnu àtẹ́lù ìjọba Buhari first 4 years, abẹnu àtẹ́lù ni, òkú ni òkú kọ́. Second term ẹ̀, abẹnu àtẹ́lù, òkú ló rúlu wa.
Jubril ní ẹ retí pé tí ẹ yàtọ̀ sí ti Jubi.
Òkú kọ́. Ẹ wá ń gbé tí jáde, à ń gbé mú jáde. Ó bí ìpè ọkàn wa balẹ̀ Nàìjíríà la ṣe ṣogun tá à ń ṣe tó kò bá balẹ̀ àní máa gbé tí jáde, máa gbé ìka Buhari ni, ìka Jubril ni, etí Buhari ni, etí Jubril ni, àti Buhari o àti Jubril, òun rúlu àfọjọ́ fún ọdún 8.
Lóòótọ́, pẹ̀lú hílà yìí lónìí.
Bọ̀gbọ́n àti Buhari wá kú, ẹ wàá gbé ti Buhari jáde, ẹ gbé ti Jubril jáde. Bóyá Buhari ló kú, bóyá Buhari kọ́. Kẹrin tá a ti ń ṣe mistake Nàìjíríà, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ibi tó yẹ ká fi agbára wa jà sí, àfi jà síbẹ̀. A máa ń jà in a negative way, a kì í jà in a positive way. Ọ̀rọ̀ tó wà lẹ́kẹ̀ẹ́ sọ̀rọ̀ ẹgbẹ́ tí mo wà ní, party tó wà bẹ́ẹ̀ ni, party tó bá lù jẹ́ ni. Terrorist wọ́n ti wà ní ìsìn. Ẹ wò wàtá ti káwọn ọmọ Chibok, a lè sọ̀rọ̀ terrorist tí dòní.
Láti gbà yẹn.
Kí ló dé tá a support ìjọba tó wà bẹ́ẹ̀ pé báwo lẹ ṣe fẹ́ ṣe? Ká mọ̀ dúró pé bóyá tíjọba mi bá tún dé.
Wọ́n dẹ̀ kó àwọn ọmọ yẹn gbé, ìjọba kankan ò dẹ̀ rí wọn gbà sílẹ̀.
Bóyá tíjọba mi bá tún dé, tó bá dẹ̀ jẹ́ pé àwọn foreign country la máa pè kí wọ́n assist wa, kí ló dé tá a ṣe ju ká mọ̀ bẹnu àtẹ́lù ìjọba tó bá wà bẹ́ẹ̀ lọ? Tó bá jẹ́ àwọn countries mi la máa pè láti wá help wa pẹ̀lú ammunition àbáwọn air force wọn, kí ló dé tá a ṣe? Aláwọn ọ̀jọ̀gbọ́n ọ̀jọ̀gbọ́n tó jọmọ Nàìjíríà lamẹ́ríkà, alájẹ́ aláwọn ọ̀jọ̀gbọ́n tó jọmọ Nàìjíríà ní UK, everywhere, ní all over the world. Ṣùgbọ́n a máa jókòó sí, a máa bẹ̀rù àtẹ́lù Nàìjíríà ní, ṣùgbọ́n a ti gbàgbé pé ilé làbọ̀ sí mi oko. Àwọn kájọ kó wọn sọ pé àbí táwọn wà ní ilé tàwọn, irọ́ là ń pa tara wa. Ìjọ kan máa ń jẹ́ yọ̀kọ̀ tá a máa ń ronú létà ti kú o.
Bọ̀ ká mọ̀ parọ́, tí ó bá jẹ́ pé kí Nàìjíríà ò pín, tó bá yẹ pé nǹkan tó rọrùn ni, tó jẹ́ nǹkan tí ò ṣe pé àtúkọ̀ ń jánu kiri o.
Aláàjì tó parọ́ ọ̀rọ̀ yìí, tábà tí wàá pín, àwa Yorùbá lè mórí pé Yorùbá ni wá o, so terrorist ò ní dọ́dọ̀ Yorùbá.
Ṣe é mọ̀ pé
tí Ibo náà bá ti wà lọ́tọ̀, terrorist ò ní dọ́dọ̀ Yorùbá, Ibo làwọn eléyìí.
Ṣe é mọ̀ pé Ṣe tiẹ̀ wá mọ̀ pé at least nǹkan kan ló máa jẹ́ solution lórí wàhálà tó wà
Ìgbà náà máa pa gbogbo wa jù. Aláàjì, ká pín kọ́ ni solution.
Nǹkan solution.
Ká pín kọ́ ni solution.
Bọ̀tọ̀ ọ̀pọ̀lọpọ̀ yìí ló wá ń béèrè pé tí pínpín yẹn bá wáyé, wọ́n ló máa mú sinmi wá.
Ìsinmi ló máa mú wá.
Wọ́n ní Yorùbá máa lè láǹfààní àti defend ọ̀dọ̀ tiwọn.
Yorùbá.
Ìfà Haúsá ó defend ọ̀dọ̀ tiwọn.
Ṣé àwa Yorùbá ọlọ́tẹ̀ la máa defend ara wa?
So ọ̀tẹ̀ ò tún lè jẹ́ kó wọ́ọ̀kì.
Ìgbà tí wọ́n ti campaign tí Tinubu ti stand fún APC, tí Peter Obi stand fún Labour, Àtíkù stand fún Haúsá, mo ti mọ̀ pé Yorùbá ọlọ́tẹ̀ ni wá.
Ọlọ́tẹ̀ Yorùbá.
Alájí, àti ìpín láàrin àwọn ọba gan, Ẹ wo táwọn èèyàn ń ṣe lẹ́yìn àwọn ọba, wọ́n fọ̀rọ̀ ẹnu dá àwọn ọba rú. Abala tó máa jẹ́ lórí social media tí wọ́n máa sọ̀rọ̀ sọ́ba.
Ọ̀pọ̀lọpọ̀ ọba náà dẹ̀ gbádùn. Ọ̀pọ̀lọpọ̀ ọba náà dẹ̀ gbádùn nípa ẹdún náà, kìíní ọ̀gá ti fẹ́ di wèrè láfi wo wèrè.
Àwọn èèyàn jẹ́ lórí social media, wọ́n máa sọ̀rọ̀ sáwọn ọba.
Orin wèrè láfi wo wèrè tán tí Currency kọ yẹn, ibi tó ti kọ́ ò dáa ni.
Ọọ̀ni of Ifẹ̀ àti Aláàfin wọn àjà, ṣùgbọ́n àwọn tó wà lórí social media, eléyìí ó kọ tiẹ̀ yóò mọ bú Ọọ̀ni, eléyìí ó kọ yóò mọ bú Aláàfin. Ṣé bá a ti fẹ́ rẹ́pọ̀ ní ẹgbàá tá a bá pín?
But kí ló wá máa jẹ́ solution báyìí?
Solution náà ni pé ká fọwọ́sowọ́pọ̀, ká support ìjọba tó bá wà ń bẹ̀.
Ẹ bò láṣẹ wá support wọn?
Bá a ṣe máa bá Alájì.
Ṣé ẹ pé àwọn náà ń ṣèjọba?
Alájì.
Kò ṣe àwa là ń ṣe.
Ọ̀rọ̀ ẹnu wa gan àtàfin bẹnu àtẹ́lù ìjọba kò ràn wá lọ́wọ́.
Ọ̀nà wo la fẹ́ gbégbà?
Alájì, agbègbè wa ṣe aláwọ̀ èèyàn ní UK, US tó wà ní high post, a lè fi post ta ní ọ̀rọ̀ ẹnu wa, a lè fi meet àwọn foreign countries ní other countries tó bá lè support wa pẹ̀lú ammunition, pẹ̀lú àwọn army wọn, àwọn soldiers wọn láti kọ́jì security tó wà Nàìjíríà. Bókí pé ká jókòó lórí social media, lórí national TV, ká mọ̀ mú ìjọba tó bá wà bẹ́ẹ̀, ìjọba tó bá ìjọba yìí ni ò dá, àmọ̀ kọ̀dẹ́mù ìjọba ilé, àmọ̀ sọ̀tọ̀, àmọ̀ sọlé ìgbàlá fẹ́ ṣẹ́dà lọ́dà Tinubu ṣe fún 8 years, ṣe terrorist dúró ẹ lọ́dà Buhari ṣe terrorist dúró, àṣẹ lọ́dà Goodluck ṣe terrorist dúró.
Buhari. Buhari.
Gbogbo tí bàbá Ọbásanjọ́ sọ kán padà débẹ̀ lónìí kò lè yá àwọn gan mọ́. Tabalá gbéjọba ilé ìkú àtúgbẹ́mi sí ètò ń bọ̀ gan ìjàmọ̀ tí ó ṣe ni, àfi ká support ètò wà ń bẹ́ẹ̀.
A kí gbogbo ẹ̀yin tí ẹ ti wà lórí ìlà pẹ̀lú wa tẹ́ ti ń bá wa bọ̀ lórí ètò látẹ̀kan. Ọ̀rọ̀ ètò ààbò tí ó di wàhálà lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà nìkan tá à ń gbé yẹ̀wò. A dẹ̀ kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti ń tẹ̀lé wa bọ̀ láti bẹ̀rẹ̀ ètò. A kí yín pé ẹ kú etí gbọ̀ wá ní gbogbo ibikíbi tí ẹ bá wà. A kí matron wa, a kí ìyá ẹgbẹ́ wa, a kí lọ́lí mama, a kí mother general, God sent, a kí mama olóyè rẹpẹtẹ lọ́lí mama pé ẹ kú etí gbọ́ wa, ẹ̀sìn káàbọ̀ sí orí ètò yìí. A kí ọmọ jagun láti Libya, a kí olórí Samaja, a kí olórí Ayékòótọ́, a kí Mr Ayékòótọ́ fúnra wọn, a kí àǹtí Yétúndé láti Badagry, Mr Alaba láti UK, ẹ kú bẹ́ẹ̀ dejò ní o, ẹ̀mí yá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún. Mr Seun látàgègè, a kí Samaja fúnra wọn, a kí pé ẹ káàbọ̀. Good evening family, Mr Frank láti Algeria, a kí pé ẹ káàbọ̀. Adẹ̀kí senior prophetess Mama J pé ẹ káàbọ̀ sórí ètò yìí. Ọláìyàbọ̀ láti Malaysia, Mrs Ọlábísí Ọ̀nàsànyà, Mr Ọlá láti Houston, Texas, Mama D láti UK, ẹ káàbọ̀. Mrs Motúnráyọ̀ Owólabí, Alhaja Salawa, Mrs Evelyn Inena àti Mrs Angela Kẹ́hìndé Mamukuyomi, Mrs Ọmọwùbí Ògúnlẹ́yẹ láti Amẹ́ríkà pẹ̀lú Alhaja Kudrat, a kí pé ẹ káàbọ̀ sórí ètò. Ọ̀túnba gbogbo lé, a kí pé ẹ káàbọ̀. Tó ayé gbẹ̀ngbẹ̀ kó tó di pé bóyá a lọ kásáré fi ìpolówó ọjà méjì sí káwá lọ sí ojú òpó lẹ̀.
Ẹ kí mi.
Ah ah, mo ti kí yín bẹ̀rẹ̀ ètò. Ẹ̀yin aráalé, wàhálà tó ń bẹ Nàìjíríà yìí, ẹ má jẹ́ ká mórí kó lé o. Ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí ò gbà kó jẹ́ ká wá mórí sápamọ́ sílé o.
Wàhálà, wàhálà.
Portable àti Taye Currency, ọ̀rọ̀ tí wọ́n sọ jọ bígbà tí ò dáa ńgbà míì ni. Ẹ rí i pé Portable yẹ pa wàhálà wàhálà, ó ti di wọ́ọ̀wọ̀ọ̀wọ̀. Taye Currency, ibi tó ti kọrin wèrè la fi ń wo wèrè, ibẹ̀ ni ò dáa. Orin yẹn padà wúlò, ó padà wúlò. Alájà ní màṣà òun akínpẹ̀ káàbọ̀ sórí ètò àti Mr Azeez Ọláwálé láti Èkó. Ẹjá sáré gbọ́ polówó bíi méjì kó tó di pé bóyá máa tẹ̀wájú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lọ sí àjì ọdún tó ń bọ̀, first week in December òun ni wọ́n sọ pé registration àjì máa close. Ẹ tí wọ́n bá ti register orúkọ ẹ̀ by first week of December, ẹni ẹ lè máa lọ sí àjì ọdún tó ń bọ̀. Ṣùgbọ́n ẹni tí wọ́n bá ti register orúkọ ẹ̀, wọ́n ní dandan kọ́ ní ká ẹ ti sanwó. Ẹ̀yin ẹ̀ kàn pé wọ́n nílé iṣẹ́ Kibla Time wípé ẹ̀yin náà fẹ́ tẹ̀lé wọn lọ sí àjì ọdún tó ń bọ̀ o, ẹ fẹ́ forúkọ sílẹ̀ pẹ̀lú wọn, ẹ lè má ti sanwó. Kẹ́ẹ̀dẹ̀jẹ̀ ká mọ̀ pé QH Radio òun lẹ ti gbọ́ polówó wọn wípé orúkọ yín, ẹ̀yin náà fẹ́ register sílẹ̀, wọ́n á fún yín price, but kò ń ṣe pé dandan ní kẹ́ ẹ ti sanwó gbà yẹn. Kó tó di pé registration yẹn máa close, ẹ make sure pé ẹ ti register. Wọ́n fẹ́ mọ nọ́mbà àwọn tó ń lọ, torí tó bá ti di second week in December, wọ́n á ti close registration. Ẹ̀yin ẹ bi anybody léèrè, but ẹ make sure pé ẹ lọ forúkọ sílẹ̀.
Tẹ́ bá ti forúkọ sílẹ̀ tán, ẹ lè máa sanwó ájì yín lọ díẹ̀ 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 díẹ̀. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé ẹni tórúkọ ẹ̀ bá wà nílẹ̀ pé ó ń lọ, òun tàn ló máa qualify láti máa sanwó lọ díẹ̀ díẹ̀. But ẹni tí ò bá ti register, kò sí iye tẹ́ ẹ lè gbé lọ́wọ́, ẹ lè lọ ájì o, àfi tẹ́ bá wa kó sọ́wọ́ àwọn alálàájì tí wọ́n á kàn máa parọ́ tán yín. Ẹ já gbọ́ polówó wọn, à ń bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọjọ ẹ̀dá, ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko. Látàrí hílà ìlò àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14, Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.
Tó kó tó nípa lọ sójú òpó lẹ̀ ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Kí lẹ fẹ́ fi kásẹ̀ gbogbo ìta àti ń bábọ̀ látẹ̀kan?
Kó tó di pé ìpè mọ̀ wọlé.
Ẹ̀yin aráalé, àti fẹ́ sójú òpó lẹ̀.
Ẹ̀yin Yorùbá náà lẹ́bọ̀n sọ pé tá a bá bẹ́ràn wí.
Kábẹ́ràn wí. Ṣé táwa lẹ́ràn, ṣé mi lẹ́ràn àbí?
Àwọn ìjọba ní ẹ̀ràn torí pé A ti sọ tàwa aráàlú pé ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba.
ẹ̀rù àyà ń padà wá gbowó àtọmọ. So gbogbo tá a sọ yẹn, aráàlú ni ti gbogbo yẹn dá lé lórí.
Ṣùgbọ́n àwọn olórí wa náà tí wọ́n jẹ́ ìjọba, àtijọba àpapọ̀ ni o tó jẹ́ president wa, àtijọba ìpínlẹ̀ ni o, Aláàjì, gbogbo wọn mo tó kọ́kọ́ yan níbẹ̀rẹ̀, wọ́n á fẹ́ sọ dáadáa ní ìsìn wípé gbogbo wọn, ìmọ̀tara ẹni nìkan ó ń kó báwọn ìjọba alágbádá wa. Àwọn olóṣèlú wa, ìmọ̀tara ẹni nìkan ni wọ́n mọ̀. Ó wá máa ń ṣe mí láàánú pé àwa tá à ń tẹ́lẹ̀ àwọn olóṣèlú yìí, a máa rí pé wọ́n ṣe tí ó yẹ kán ṣe. Tó bá tún fẹ́ lọ lẹ́lẹ́kejì, àwa náà láti máa tẹ̀lé wọn. Ìgbà tó yẹ ká dojú ìjà ojú ọ̀rọ̀ kò wọ́n, àwa ní í ṣe, a máa sáré tẹ̀lé wọn lẹ́yìn ránkà dédé.
Ibi tẹ́ ẹ ti sọ̀rọ̀ tẹ́ ẹ parọ́ òun rèé. Ẹ rí pé ẹ sọ̀rọ̀ pé bílù ṣe ń bàjẹ́ tó, ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí, ẹ̀rín ni wọ́n ń rín.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Congress ti PDP lẹ́sọ yẹn.
Ti APC.
Ìròyìn kan jáde ń sìn fún ti àwọn ADC. Wọ́n ní Àtìkù Abubakar officially ó ti fi káàdì ìdánimọ̀ rẹ̀ ADC, ó ti fi hàn.
Ṣé n tó yẹ kó máa ṣẹlẹ̀ ní ìsìn nìyẹn?
Wọ́n lọ sọ pé ní báyìí opposition ṣẹ̀ṣẹ̀ wà bẹ̀rẹ̀ ìtàwọn rántí tí wọ́n nìyẹn.
Wọ́n ṣeun.
Níbẹ̀ ṣe fẹ́ ẹ gbígbà tẹ lọ sọ́dọ̀ àwọn olóṣèlú báwọn náà lẹ́bi.
Bẹ́ẹ̀ni.
Àsìkò yẹn ìròyìn yẹn wọlé, ẹ mọ bọ́rọ̀
Àwọn olóṣèlú náà lẹ́bi torí ìmọ̀tara ẹni nìkan náà mọ̀, àpárá wọn nìkan ni wọ́n ń jà fún. Ṣùgbọ́n báwo la ṣe fẹ́ sọ kó yára lù wípé àwọn olóṣèlú yìí, àpò ara wọn nìkan ni wọ́n ń jà fún?
Tán bá tún padà dé síta wá tàn wọ́n.
Tó bá ti padà dé wá ṣe campaign, kí ló dé tẹ́ ẹ̀ jáde kẹ́ ẹ jẹ́ kán mọ̀ wípé wọ́n ṣe tó yẹ kó tọ́, pé a fẹ́ wọn mọ́? Ó ṣe jẹ́ pé àwọn ojú tó ti rúlu wa tẹ́lẹ̀ náà ló tún padà wá.
Ojú kankan náà.
Àwọn náà ń padà wá rúlu wa. Olówó ń lówó sí i, tálíkà ó sì padà di tálíkà sí i.
Àtíkú Abubakar ṣe ìjọba bí vice president lọ́dà ọ̀làpọ̀ fọ́dún 8, wọ́n ń padà wá.
Àló.
Gbogbo wọn ń padà wá.
Ẹ káàsán.
Dídò Mẹ́láyè, gbogbo wọn ń padà wá.
Ẹ mọ̀ káàbọ̀ sórí ètò, Mr. Ayékòótọ́.
Àwa nìyẹn o, àwa nìyẹn o. Alhaji, mo kí yín o, a kú ọjọ́ ajé òní. Ìní asánwàsówó asánwàsá ẹ̀kú baálẹ̀ ọ̀rọ̀.
Àmì o.
Ayé bọ̀bọ̀, mo kí ẹ̀yin náà o.
Mo kí yín bàbá.
Ẹ kú látàárọ̀, àní sísọ lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmì o.
Ẹ ṣé gan. Ẹ mo kí ìyá wa, ìyá ẹgbẹ́ wa, ìyá àtàtà, ìyá rere, big lolly mama, ginger lolly mama, mother general, mother of the nation, rich lolly mama, mo kí yín o. Ẹ ṣeun, ẹ ṣe gbogbo gbà wá. Ẹ jọ, ẹ bá wa sọ̀rọ̀ láìpẹ́ yìí o, àti gbóhùn yìí ti pẹ́. Ẹ ṣeun. Mo kí grandma àfin mọ́mí wa náà, ó ti pẹ́ tá a ti gbóhùn yín, mo kí yín o. Mo kí senior prophetess Mama J, ìyá mi àtàtà, mo kí ẹ̀yin náà. Mo kí ìyá Èkìtì, mo kí yín o. Mo dẹ̀ kí ìyá ààfin Mọ̀nìkà kí pẹ̀lú ìyá Táyé ṣe, ìyá bọ́ba ṣèlú àti gbóhùn ti pẹ́ o, mo kí ẹ̀yin náà. Mo kí San, mo kí mọ́mí wa ní Canaanland, mo kí grandma àwọn boys, mo kí àwọn boys, mo kí àwọn aláàjì méjèèjì bẹ̀rẹ̀ náà àti Amẹ́ríkà, mo kí everybody lápapọ̀. Ẹni tí màá dárúkọ, ẹjọ́ kì í ṣàfojúdi o, ẹ má bínú.
Tó.
Program tẹ gbé wálé ni, ó jẹ́ program tó wú mi lórí. Ẹ mọ̀ kí mo sọ last time tẹ gbé kẹ́kẹ́ kọ́kọ́ gba mo ní ta bá treat mi fódìndí oṣù 6, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ṣẹ́rí bí tèmi fi máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi rèé. Ṣẹ́rí ìjọba wa tá à ń ṣe ní Nàìjíríà yìí, mo kọ́kọ́ ti sọ ń gbà pé the only way tá a lè fi eradicate tó wà lẹ́yìn ni pé kárí àwọn organisation kan àbí group kan kí wọ́n bá wa pa gbogbo àwọn olóṣèlú yìí látòrí councillor dórí president. Tó bá ti bá wa pa wọ́n, ká wá tún yàn. Because ṣe rí ọmọ ọ̀ràn tí wọ́n bí ń gbà yẹn, òun ló wá nira fún wọn láti pọ̀ ń sìn. Nígbà tí Ọbásanjọ́ wà ń bẹ̀, insecurity ò rí báyìí o, terrorism ò rí báyìí. Nígbà tí Yar'Adua wà ń bẹ̀ ní first 6 months ẹ̀ tí bàbá yẹn tó sick, insecurity ò rí báyìí, terrorism ò rí báyìí. Bọ̀gbà tí Goodluck débẹ̀, tó di pé Buhari ṣe election against Goodluck lálákọ̀ọ́kọ́, tó fìdí rẹmi. Nígbà tó máa tí bàbá wa tó wà ń bẹ̀ kú, tí wọ́n fún Buhari bákọ̀ pé àwọn àjọ ṣiṣẹ́ kó lè wọlé. Buhari sọ statement kan fún Goodluck nígbà yẹn pé, "I will make sure I make your government ungovernable for you." Ọ̀rọ̀ yẹn ò lè parẹ́, mo máa ń rántí ẹ̀ lójoojúmọ́. Ó promise Goodluck pé, "I will make sure I make your government ungovernable for you." Ṣẹ́rí Rauf Arẹ́gbẹ́ṣọlá tó wà ń bẹ̀ sí, nígbà tí ó sì wà ní APC, loyalist Tinubu ni. So gbogbo wọn lọ́jọ́ mọ bí àwọn kìíní ṣe wáyé nígbà yẹn. Wọ́n lu àwọn people yìí as an instrument láti frustrate ìjọba Goodluck ni. There is no doubt about it, everybody knows it. But ṣẹ́rí terrorist dàbí cultist ni. Tẹ bá dá cultist sílẹ̀ ní school kan àbí àwùjọ kan, cultism rọ́dà, tó bá dá cultism lẹ̀ láwùjọ kan àbí ní school kan, tó bá ṣe ń gbilẹ̀ sí ibi tí ẹni kan má dé yẹn, tí ó bá ti ń lù mọ́ wọn, wọ́n á máa extend, wọ́n máa extend. Àwọn kan á yapa kúrò níbi tí ẹ ti ní foundation yẹn. Wọ́n á wò pé ẹ tó jọ lórí àwọn yìí tí ẹ ti pọ̀ jù, èmi náà ti lẹ́nu bẹ̀, jẹ́ kí èmi náà form group mi. Bó ṣe máa gbilẹ̀, bí terrorism ṣe rí nìyẹn. Nígbà tó kọ́kọ́ máa dá terrorism ilẹ̀ Nàìjíríà, Boko Haram náà fi wọlé wá, and ayé Goodluck ló ti adopt close to ṣé 300 àbí 250 Chibok girls nígbà yẹn.
Òun náà fi dàjọba ẹ̀rú. So nígbà tí Goodluck wá lọ tán, ó ti dùn mọ́ àwọn people yìí, ransom ti dùn mọ́ wọn. Ṣé wá ẹ wá rò pé ẹni tó wá dá wọn lẹ̀ á wá débẹ̀, ẹ rò pé àwọn wá ní kọ́ lọ, á wá find it easy láti lọ? Kò lè yí wù. Tẹ bá wọ̀ tí first 6 or 1 year Buhari gbà tó kọ́kọ́ débẹ̀, ṣé mọ̀ pé ó takù so many things ní Nàìjíríà? But ìgbà táwọn tó jọ ṣe kí ni rí i pé ó ti ń dùn mọ́ àwọn owó terrorist ó ń pọ̀ ju allocation tí ó yẹ kó wọlé fáwọn lọ. Àwọn náà mọ bí Buhari ṣe fọ́ sí ko pé ṣe ìwọ ló fẹ́ ṣe mùsáyà bí nígbà tó tọ́ bọ brain Buhari tó bá fi padà dé, bóyá òkú ẹ̀ ní àbáyẹ ló padà dé, ṣe kí Buhari di yẹgẹyẹgẹ, ó dẹ̀ tó ń fọwọ́ sún lọ́gọ sẹ́yìn, tó ń fọwọ́ gbá ríboríbo káàkiri. Ọmọ ọ̀rọ̀ tó bí ń gbà yẹn, òun ló ṣòro fún wọn sìn láti pọ̀n. So ní Nàìjíríà, bó ṣe bí ayé bọ̀bọ̀ ṣe sọ, Goodluck Àtíkù kò lè tán terrorism Nàìjíríà because foundation ni. Bí Òbí kò lè tán, Ọ̀gbẹ́ni Rauf kò lè tán, gbogbo wọn ń wá àwáwí ni láti débẹ̀. Now àwọn tí wọ́n ní wọ́n adopt wọn tó lọ gbà wọ́n lẹ̀, wọn ò kógun lọ́jà wọn láti gba ọmọ yẹn lẹ̀ o. Peace talk lọ́jọ́ sọ through Gumi, through Gumi ní ẹ̀rí táwọn fi gba àwọn ọmọ yẹn lẹ̀, because Gumi sì sọ ṣé àná ṣé ìjẹta àbá nà wípé tẹ bá lẹ̀ fẹ́ máa pa àwọn bandits yìí, pé à ń wá more problem sí ara wa lọ́rùn Nàìjíríà ni. N tó lè mú Gumi sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, ẹ mọ ibi tí àwọn people yìí ti gbilẹ̀ dé, ẹ mọ population wọn ní Nàìjíríà yìí, both north, west and east. Ó ní bó ṣe ń pààyàn, bó ṣe ń adopt yẹn, ó ní peace talk ní kẹ́ lọ bá wọn sọ, ó ní ẹ negotiate pẹ̀lú wọn, ó ní kíjọba fi wọn sínú budget. Ẹ̀yin náà máa wo ọ̀rọ̀ wèrè, ọ̀rọ̀ burúkú lẹ́nu wèrè.
Kan fi wọ́n sínú budget fọdún mélòó?
Yes.
Ṣé bí wọ́n á ṣe wá máa wà lọ, ṣé forever bí wọ́n ṣe máa wà bẹ́ẹ̀ lọ nìyẹn?
Wọ́n ṣe máa ok nígbà tí Asari Dokubo tó ṣe tiẹ̀, ṣé wọ́n fi sí budget? Ẹ máa wọ́n náà, ṣé wọ́n fi Asari Dokubo sí budget? Asari Dokubo wá jẹ́ ẹ́ńtẹ́ pé òun náà wá ń pàṣẹ, òun náà wá ń pàṣẹ. Ẹ̀yin náà imagine. So òun náà wá ní ẹ̀kọ́ fi bandit sí budget ẹ̀ Nàìjíríà. So wọn ní pé àìṣe yẹn ni wọ́n fi ń pààyàn, lọ́ fi ń kidnap, ìpéjọba ní òfin wọn.
Ọjọ́ tí Asari Dokubo tá Asari Dokubo gan lọ jókòó pẹ̀lú Tinubu, àwọn èèyàn gan wò ni pé ah ah, Asari Dokubo àti Tinubu lọ́fíìsì.
Ọ̀rọ̀ tó sọ yẹn Ẹ so ọ̀rọ̀ tí Gumi sọ, òun ló bí release táwọn people yẹn release wọn lẹ̀. Àṣẹ́rí bó ṣe release àwọn eléyìí sí attack tẹ̀ tún máa gbọ́, ṣèbí 30 àbí 35 lẹ́ lọ́kó, tó bá tún máa attack bó lè yẹ kí 300 lọ́ máa lọ kó bẹ̀. Wọ́n ti mọ̀ pé tó máa kó 300 yẹn, ransom yẹn times 30 yẹn táwọn kankan kó ni. So business ni tó yẹ bá dẹ̀ ṣe ń wọlé làwọn olórí burúkú kan náà, olóṣèlú nínú àwọn army, nínú àwọn ọ̀gá ọlọ́pàá, wọ́n wà tó yẹ pé wọ́n jọ ń kọ́ọ̀tì ni, because if not, báwo la ammunition, current powerful ammunition, bó ṣe ń dọ́wọ́ wọn? Tẹ bá gbọ́ sound ammunition tí wọ́n yìn ní Kwara State àbí Ìlọrin yẹn nínú CAC church yẹn, tẹ bá gbọ́ sound ammunition yẹn níta, kò ń ṣe ammunition pé àwọn ìbọn jẹkọjẹkọ o. Àwọn náà sọ pé tẹ bá tẹ trigger, like 10 rounds lè jáde at a time. Níbo náà ti rí èyí tí Nàìjíríà mi ò ní làwọn ń lò? Báwo ló ṣe ń ṣe tí ó bá sọ́wọ́ àwọn major general army inú ẹ̀, tí ò sọ́wọ́ àwọn ọlọ́pàá first higher rank ń bẹ̀, tí ò sọ́wọ́ àwọn ministers, àwọn commissioners, àwọn ń bẹ̀? The only solution, Comrade Ọmọyẹlé Sowore ó ti sọ ṣe rí, revolution is the only solution. And revolution ta fẹ́ jà ò sí pé we are not fighting against we poor. Poor will fight against the rich. Ẹ jẹ́ ká pa gbogbo àwọn olóṣèlú, ká máa wọlé tọ̀wọ́ lẹ́yẹ kọ̀ọ̀kan àti ìyàwó wọn o. Ìjọba bá lé, ká pa. Tí ó bá sí ní lẹ́pẹ́ ìyàwó ẹ̀ ló wà lé, lẹ́kọ̀ọ́ mọ̀ lẹ́pẹ́ ìyá ẹ̀ ló wà lé, ká pa wọ́n dànù. Ṣùgbọ́n mọ̀ pé yes, ó ti dọ̀ràn. Ìjọba lè sá lọ, kó sá lọ, tó bá débi tó ń lọ náà, Nàìjíríà wà ń bẹ̀.
Wọ́n á fojú ẹ̀ hàn màbó bẹ́ẹ̀. Ayé àtijọ́ ni pé àwọn ọkùnrin láyé àti travel. Ní ìsìn Naija wà lẹ́ everywhere, wọ́n dẹ̀ mọ̀ bó ṣe ń lọ lù. So wọ́n kọ́ bá pẹ́ ní president tó ní gbógun ṣẹlẹ̀, ó sá lọ bẹ̀, wàá bá Naija méjì ibi tó ń lọ náà. Airport ó ṣáà ní dọ́fẹ́ dénú yàrá tó máa nínú hotel room, wàá ṣàpàlẹ̀ airport, wàá bá wọn bẹ̀. So èyí tó lè save wa nìyẹn. Tí ó bá sí yẹn, kò sí kankan tá a lè ṣe. Terrorism ti gbilẹ̀ kọjá, ó ti kọjá. Be careful, population kan ti fẹ́ẹ̀ pọ̀ ju population Nigeria army lọ, because nínú army wọ́n wà ń bẹ̀. Ẹ mọye terrorist tí Buhari tó adopt sínú Nigeria army. Ṣé mo population wọn ṣá? Ṣé mo population wọn tí Buhari adopt sí Nigeria army? Àwọn ẹ̀ náà ní ìsìn lọ́mọ bí weapon ṣe ń jáde, because higher rank ló máa fi wọ́n sí, armory ló máa fi wọ́n sí. Ibi tí weapon ti ń jáde tó ti ń wọlé, ibẹ̀ ló máa lọ fi wọ́n há. Ẹ wá ní kí
Ọ̀gá o.
ìlú ò lè ẹ bá lójútùú láéláé. Ṣe ní meeting tí àwọn Yorùbá governor lọ ṣe, àbí Yorùbá governor ilẹ̀ Yorùbá tó lọ ṣe, fine. Ìgbẹ́ ẹ̀kọ́ ṣe láti àtẹ̀yìnwá, ojú wọn ẹ̀ṣẹ̀ làásìn. Nígbà tí wọ́n gbé kíní Àmọ̀tẹ́kùn wá, tí gbogbo wọn reject ẹ̀ ni, wọ́n bá reject ẹ̀ ni. But now, meeting tó lọ ṣe kọ́ ni kókó. Bí ó ṣe pé ìtọ́nà tí torí ẹ̀ ṣe meeting, ṣé tinú tẹ̀dọ̀ lọ́ fi lọ ṣe? Ṣé kìí ṣe pé wọ́n kàn lọ ṣe meeting pé ẹ̀ka kọ́ wa nǹkan sọ fún olórí burúkú ara wọn, kọ́ lè mọ̀ pa ti ṣe meeting? Because nínú wọn náà ń benefit nínú n tó ń ṣẹlẹ̀ lù yìí. Inú ìbàjẹ́ ni gbogbo wọn ti ń jẹ. Tàbá lókè pókè meeting tó lọ ṣe, ẹ̀ka dá security ní ilẹ̀ Yorùbá wa, ká dálẹ̀ kọ́ máa fi ṣé kò ní ságbẹ̀yìn bẹ́ẹ̀ bọ́jẹ́ láàárín wọn.
Àbí.
Àwọn ọba aládéládé ilẹ̀ Yorùbá olórí burúkú tó pọ̀ nù wọn, ṣé kìí ṣe true Fúlàní láwọn náà fi kọ́rọ̀ jọ? Ṣó máa work? So we still have a long way to go. Division is not the solution to Nigerian problem. Kò ṣe division, because tabala pín, wàhálà ta ló sì máa ṣe olórí, á tún sì bẹ́lẹ̀. Wàhálà ìtàlá ẹlọ́kọ́lẹ̀ tá a bá pín, wàhálà ta ló tún máa jó lórí, òun ló máa worse jù, òun ló máa worse jù. So the earlier the better. Revolution, poor against the rich ni wọn ọ̀pọ̀ tó wà náà. Àkùsẹ̀ ló pọ̀ jù, because wọ́n ti jẹ wá máyé, wọ́n ti gé wa kúrò ní ayé tán. Tí o bá dìde tá a fọ ẹ máa kó akú, mo sì ń tẹnu mọ́ nǹkan táwọn tó bí wa tí wọ́n sá fún tí wọn ò ṣe, ìyà ìlà wa ń jẹ yìí. Àwa náà tuntun ń káwọ́ gbéra. Àwọn ọmọ tá à ń bí lẹ̀, wọ́n á jẹ sọ́bẹ̀ ẹ̀yà tí a bá wake up ní ìsìn. Eléyìí ò kì í sọ̀rọ̀ èpè, kò sọ̀rọ̀ pé sọkúsọ, reality ni, reality ni. Tá a bá cut off sí i, a lè lé bandit lọ lẹ́nu lásán, lójú lásán. Tá a bá gérù tiwọn, àwọn tó ń sponsor wọn, tá a bá ti mú wọn kúrò lẹ̀, solution nìyẹn o. Tá a bá ti mú wọn tó sponsor wọn kúrò lẹ̀, tí ẹ̀yìn wọn ti tó ti mẹ́ẹ̀, from there you can find something to do. Láì mọ́ wọn lè kúrò lẹ̀, à ń parọ́ fúnra wa ni. Alhaji, submission mi nìyẹn o. Ẹ fi kan máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣeun.
Ẹ rí i pé ọ̀rọ̀ pọ̀ tí ayé kò tọ̀ sọ.
Ọ̀rọ̀ pọ̀ o, wọ́n mọ̀rọ̀ jáde, ọ̀rọ̀ pọ̀ tí wọ́n sọ nípa ọ̀rọ̀ tí wọ́n sọ nípa àwọn ọ̀rọ̀ ìjọba wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí wa, ìmọ̀tara ẹni nìkan ni wọ́n mọ̀, ò ní wọ́n ń jà fún. Wọn ò ṣó táràlú fẹ́. Mílíọ̀nù la fẹ́ kà. Alájẹ ìjà wo Ogun State, kí ló ṣẹlẹ̀ tó jẹ́ pé gbogbo ọ̀nà ò dáa?
Ìyẹn ó lágbára.
Wọ́n dẹ̀ ní gọ́vnọ̀.
Gọ́vnà dẹ̀ wà ń bẹ̀.
Àìmọye ìpínlẹ̀ tó jẹ́ pé ọ̀nà ò dáa, gbogbo nǹkan ò lọ déédéé, wọ́n sì ní gómìnà. Ṣùgbọ́n èyí tá a fi bẹnu àtẹ́lu gómìnà, ìjọba àpapọ̀ là ń bẹnu àtẹ́lu. Gómìnà tí ò dáa yóò ṣèjọba lórí wa tán, wọ́n tún máa lé senate,
Wọ́n ní Wọ́n láwọn tó fẹ́ lọ sí i.
wọ́n máa lé mínísítà. Ìgbà tó ṣe gómìnà gan, kí náà deliver fún wa? Ṣùgbọ́n àwa náà la mọ̀ support wọn, àwa kan náà la mọ̀ tẹ̀lé wọn lẹ́yìn.
Hello.
Hello ma, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ra sà.
Ṣàánú wa.
Àná sà.
Ẹ káàbọ̀ sórí ètò ma.
Yes sà.
Yes ma.
Ayé bọ̀bọ̀, mo kí yín sà.
Ẹ káàbọ̀ máa. Yes ma, dúpẹ́ máa o.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes ma.
Sà, ẹ ṣé sà. Aláàjì, ẹ ṣé o, mo kí gbogbo ilé o.
Gbogbo
Tó tiẹ̀ tẹ̀síwájú, mo kí àwọn ìyá wa, mo káwọn bàbá wa o.
Yes ma.
Àwọn ẹ̀gbọ́n àtàwọn àbúrò wa gbogbo. Ìtókù kọdún ìfẹ́ parí, Ọlọ́run á mú wa làjà o.
Àmín.
Agbára Ọlọ́run àní ṣe kóńgẹ́ àbúrò.
Àmín.
Agbára Ọlọ́run. Aláàjì, ẹ̀dẹ̀ ṣe tẹ jẹ́ kí ẹ fún wa ní update kan. Mo ṣẹ̀ gbọ́ náà ní nípa ọ̀rọ̀ Sunday Igboho àti ti Nnamdi Kanu.
Bẹ́ẹ̀, Nnamdi Kanu.
Òótọ́ lẹ sọ, bẹ́ẹ̀ ni. Inú mi dẹ̀ dùn pé ẹ ṣàlàyé bó ṣe rí. Èmi náà dẹ̀ feel bẹ́ẹ̀ pé lóòótọ́ nǹkan kan náà ni wọ́n ń jà sí, but ọ̀nà tí wọ́n gbé gbà ló yàtọ̀.
Síra wọn.
Ẹ̀dẹ̀ tó ń sọ̀rọ̀ pa ìjìyà, which is very correct. Ẹ lè fi àwọn tó ń pààyàn sílẹ̀, ẹ wá ní ẹni tó ń jà pé bóyá either segregation lòun ń jà fún, àbí bọ́n ṣe ń treat àwọn èèyàn òun, kẹ wá máa ti àwọn yẹn mọ́lé, kẹ máa fún wọn ní life imprisonment, káwọn tó ń pààyàn, tó ń dẹ̀mí èèyàn légbodò, kẹ fi wọ́n sílẹ̀ kán máa rìn káàkiri.
Àbí? Kẹ̀dẹ̀ fi wọ́n sílẹ̀.
Àwọn èèyàn á tún wá máa lọ. Òun ló débi ọ̀rọ̀ tẹ́ ẹ̀ tún sọ yìí, Aláàjì, torí ní ọ̀pọ̀ ìgbà tá a bá ń sọ̀rọ̀, a máa sọ fúnra wa wípé ọ̀rọ̀ yìí wọnú ara wọn. Kò dẹ̀ sí bá a ṣe máa sọ ọ̀rọ̀ kan tí mi ò ní wọbẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí ẹ ti sọ, inú mi dùn bẹ́ẹ̀ ṣe bá wa yànnàná ẹ̀. Àwọn mo dẹ̀ mọ̀ pé àwọn tí wọ́n ń gbọ́, àwọn náà tún lọ gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò. Ìyẹn bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn fún wa lánàá, so tí mo gbọ́. Then bí ẹ ṣe sà, bí ayébọ̀bọ̀ tún ṣe bá wa ṣàlàyé ṣẹ́rí, Aláàjì, lójú tèmi, ohun tí mo lérò ni wípé gbogbo àlàyé tí ayébọ̀bọ̀ ṣe, mo fara mọ́ wípé a nílò ìfọwọ́sowọ́pọ̀, a nílò ká come together. But ṣẹ́rí ibi tí ọ̀rọ̀ ìgbé dé, Aláàjì, kì í ṣe ìkíní, kì í ṣe èkejì. Àwọn gọ́ọ̀mẹ̀ntì wa wo láti rí tí wọ́n mú security as their priority?
Kò sí.
Aláàjì, ṣe mọ̀ wípé gbogbo wàhálà kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀?
Àbí?
Kì í ṣe even lórí Jonathan ní insecurity ti bẹ̀rẹ̀, Aláàjì.
Látàyè Ọbásanjọ́ gan, ó ti wà bẹ́ẹ̀.
Tẹ́ bá lọ wo the rate of insecurity tó ti bẹ̀rẹ̀ is in the 90s. Ọ̀rọ̀ tí mo sọ, inú mi dùn pé ẹnìkan ó ṣe légbè sọ ọ̀rọ̀ tí mo sọ, tí mo fi fi family mi, àwọn family mi tó wà ní Kaduna, tí mo fi wọ́n ṣe example nígbà kan, bóyá ní last week or so. Alhaji, ó ti pẹ́ tí insecurity ti wà ní Nàìjíríà, but nítorí pé àwọn ìjọba tá à ń ní wọn ò yà sí ló fi ń di pé kíní ìgbìlẹ̀ sí. Ó dàbí ọ̀rọ̀ Mohbad tá à ń jà fún ní, Alhaji. Ẹ rí wípé ńgbà tí ẹnìkan bá ṣàìdá, tẹnìkan gba ẹ̀mí ẹnìkan lọ́nà tí ò tọ́, tí tẹ́ ẹ̀ bá wa fún ní justice, òun ló tún fi ń gbilẹ̀ sí.
Ẹlòmíà tó ṣe irú ẹ̀.
Mo fẹ́ ṣe àpèjúwe, ẹ ṣe, mo fẹ́ ṣàpèjúwe kan. Ṣé mo ẹ pé àánú àbíjẹta ni mo kàn ń go through, mi mọ̀ bóyá lórí TikTok àbí lórí YouTube, mo ti rí olórúkọ yín, Oríyọmí Hamzat nìbàdàn, tí wọ́n àwọn àti woman kan wọ́n jáde, wọ́n ní ọkọ ló tún ṣe ló dàbí pé allegedly ló pa ìyàwó láti last year May. Tó dẹ̀ ní pé ọ̀rọ̀ yẹn up to today, wọ́n náà kan lọ, wọ́n gbé ọmọ yẹn, wọ́n pè ní Fúnláyọ̀, wọ́n gbọ́ ọmọ yẹn lọ sínú kíná ní freezer náà ni wọ́n gbé sí. Wọn ò tí ì gbé lọ sí morgue láti fún ní proper treatment.
Ẹgbẹ́ ọ̀gá ìbọ̀bọ̀. Wọ́n gbé sínú freezer.
Bẹ́ẹ̀ ni, láti last year, Alhaji Oríyọmí Hamzat náà sọ orúkọ ọmọ náà, wọ́n pè ń Fúnláyọ̀. Màmá ẹ̀ àti grandmother ẹ̀ ni wọ́n jọ dúró ti Alhaji lórí TikTok. Mo kàn flip ni mo rí, n bá pause, n bá listen.
Fúnmiláyọ̀ Lásìsì.
Tó sọ pé àwọn ọlọ́pàá gan, iṣẹ́ tó yẹ kán ṣe, wọn ò ṣe é, wọn ò dẹ̀ gbọ́rọ̀ yẹn lọ sí court up to today. Ni Oríyọmí Hamzat sọ pé àwọn ń jáde for justice for Fúnmiláyọ̀. Alhaji, ẹ rí i pé gbogbo àwọn ọ̀rọ̀ yìí, wọ́n ń wọnú ara wọn ni, gbogbo ẹ̀ ló dẹ̀ jọra wọn. Alhaji, ṣe rí ìgbà míì, àwa tá à ń jáde, tá à ń pariwo, ó dàbí pé àìníṣẹ́ àbí pé nǹkan ò ká wa lára. Ǹjẹ́ kò ti kan everybody ń sìn? Wọ́n ní màkànmákàn ni oyè tó kan aráàwò ó ń bọ̀ àkàrà ẹ̀dẹ.
Padà kan rẹ̀ dẹ́.
Ẹ̀ má ní mo pòwé wájú yín sà, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣe rí ibi tọ́rọ̀ insecurity dé ní Nàìjíríà, Alhaji, ni wípé olúkálùkù láti equip rẹ̀. Even if there is going to be revolution, olúkálùkù ń láti equip rẹ̀, olúkálùkù láti dìde.
And prepare for self-defence. Ẹni tí ò bá láyà, èèyàn láti build àyà yẹn ni lẹ́yìn àwọn ọmọ kéékèèké, àwọn teenagers, àwọn infant, àwọn ọmọ kéékèèké tó lè dá defend ara wọn. Àwa tá jẹ́ adult, youth, we have to stand up and defend ourselves. Alhaji, ní ìlú òyìnbó, wọ́n ordinary tẹ́ bá ṣe iṣẹ́, àwọn iṣẹ́ kan wà tó yẹ pé tẹ́ bá ṣe, wọ́n kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa self defence. For example, nursing, Alhaji, wọ́n máa kọ́ yín tẹ́ bá ṣe tán níbi iṣẹ́ tẹ́ ń lọlé. Kì í ṣe pé wàhálà bẹ́ẹ̀lẹ̀ o, but wọ́n ti prepare mind àwọn èèyàn yìí pé kó tó di pé ọlọ́pàá dọ́dún ẹ̀, kí ni ìwọ gan lè ṣe. Wọ́n kọ́ wa tó di wípé at one point, Alhaji, wọ́n sọ fún wọn pé tẹ́ bá ń lọ, tẹ́ bá dé parking lot, tó bá pọ̀ yín nìkan níbẹ̀, irú especially ní time yìí tó yẹ pé ilẹ̀ ti ń tètè ṣú, òtútù dẹ̀ wá ń ta, even láàárọ̀ ilẹ̀ máa ilé tí clear. À ń ṣẹ̀dẹ̀ mọ́ pé ìlú òyìnbó, iṣẹ́ 24/7 ló pọ̀ jù. Alhaji, wọ́n ti kọ́ wa pé tẹ́ bá dé, tẹ́ bá ń lọ, kò dẹ̀ sí, kò fi àwọn state kan wà tó jẹ́ pé, àbáwọn city kan wà tó jẹ́ pé àwọn public transportation kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀, kì í ṣe pé kò sí. So most people ló ní mọ́tò tiẹ̀ tó máa gbé lọ síbi iṣẹ́, tó máa gbé padà lọlé. Wọ́n ti wá kọ́ yín pé ìdá ẹ jí láàárọ̀, ẹ̀ ń bọ̀ ni tílé ò tí ì mọ́ dáadáa tẹ̀ fi débi, àbẹ́ ń lọ lé lálẹ́. Irú àwọn tó ń ṣiṣẹ́ night àbí tó máa wá ṣiṣẹ́ night tó máa dé láago 11 tó di láàárọ̀ kan tó lọ, pé in case tó bá dé parking lot tí gbẹ̀ dá wọ́n, kọ́kọ́rọ́ lásán ẹ lè fi defend ara yín, kọ́kọ́rọ́ mọ́tò. Aláàjì, wọ́n ṣe training yẹn débẹ̀ ni wọ́n dẹ̀ ti sọ pé ibi tó máa target, pété èèyàn bá fẹ́ wá attack ẹ, ordinary key mọ́tò tá a fi ń start mọ́tò. Example kan nìyẹn, Aláàjì. And àwọn ìlú tó jẹ́ pé system wọn ó wà in place lélẹ́yìí, pẹ̀lú ẹ̀ wọn ò dúró because wọ́n mọ̀ pé everyday ni crime wà. Wọ́n ní ìlú tí ò sófin, ẹ̀ṣẹ̀ ò sí bẹ́ẹ̀, torí wọ́n mọ̀ pé ẹlẹ́ran ara, we are human being and we are prone to commit an offence, pé there is every tendency kí crime wà. So ṣẹ́rí, tí a bá dìde kí gbogbo wa ká ní ìgboyà yẹn, ká dẹ̀ wò pé ọ̀nà wo àbá ìmọ̀ tí nǹkan bá ṣẹlẹ̀, báwo ni mo ṣe lè defend ara mi? Kì í ṣe pé bóyá pé insecurity nìkan ni, Aláàjì. Tí nǹkan bá ṣẹlẹ̀, kí ni the first preventive measure tí mo lè ṣe? Pé ok, nǹkan ṣẹlẹ̀, èyí tó fi jẹ́ pé tí nǹkan bá ṣẹlẹ̀ báyìí, kàkà ká kọ́kọ́ wò pé ok, kí ni máa ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, ariwo la máa pa àbí ká fẹ́ máa cover ohun tó ṣẹlẹ̀, ká fẹ́ máa create content. So the first step ní, Aláàjì, we have to build that courage in ourselves, because àwọn kì í even nílùú tó dáa, ìjọba ò lè dá gbogbo ẹ̀ ṣe. Àwọn aráàlú náà a nílò láti tara wá jí. Ẹ wo gbà kan, Aláàjì, nígbà tó jẹ́ pé jungle justice wọ́n máa ń fáwọn olè tó yẹ pé tó bá ti pa wọ́n báyìí, wọn ò ní mú wọn dọ́dọ̀ ọlọ́pàá, wọ́n máa dáná sun wọn ni. Ṣèbí torí pé ńgbà tí kinní yẹn ń wọ́pọ̀, táwọn ẹlòmíì dẹ̀ lọ́ fi ń ṣe àṣemáṣe, pé bóyá ẹlòmíì tí ò mọ̀ lọ́lọ́ mú lọ́ dáná sun, ló fi di pé kinní yẹn rọlẹ̀. But láti ìgbà yẹn, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀, Aláàjì. Ṣé ibẹ̀ kọ́ làwọn ìjọba wa wà ní? Ṣé ibẹ̀ kọ́ làwọn traditional ruler wa wà ní? Aláàjì, ẹ wá wo gbogbo effect pé wọ́n ń gbé èèyàn lójoojúmọ́. Wọ́n pè wọ́n bandit, wọ́n pè wọ́n ní ISWAP, wọ́n pè wọ́n ní terrorist. Aláàjì, tí ò bá sí ọwọ́ àwọn alágbára ń bẹ̀, báwo ni ordinary citizen ṣe máa gbé AK-47? Aláàjì, lára ayébọ̀bọ̀, lára àwọn ibi tí àwọn nǹkan tí àìṣedéédé tó wà ní ìlú wa, tó bá yẹ pé ìlú tó jẹ́ pé systemic structure wa ó rí bó ṣe rí, báwo la ṣe fẹ́ sọ̀rọ̀ security, Aláàjì, tá à ní sọ̀rọ̀ power supply, tá à ní sọ̀rọ̀ náà? Ẹjọ́, ìjọba wo ló ti dé ló sọ pé mi ò tiẹ̀ fẹ́ gbọ̀n kankan, bó ṣe ọ̀rọ̀ náà yìí ni lọ́dún 8 tí mo wà ń bẹ̀, mo fẹ́ yanjú ẹ̀, ká ní 27 power supply? How do we talk about security? Ẹ lọ wo gbogbo àwọn ìlú tó ṣe déédéé, tó ní iná, tó yẹ pé iná ò kì í ṣẹ́jú, wọ́n sì ní crime, but they go after the crime. Wọ́n dẹ̀ ní enabling environment. How many enabling environment la ní Nàìjíríà, Alhaji? Báwo la ṣe fẹ́ combat insecurity without power supply? Tell me. Alhaji, kì í ṣe pé physical insecurity nìkan là ń sọ, digital wà bẹ́ẹ̀, oríṣiríṣi ni. There are various forms of insecurity. Èyí tí à ń mẹ́nu lé lásán ti physical insecurity ni pé wọ́n pààyàn, whereas there are a lot of insecurity strategy tó wà.
Tí a bá níná, báwo la ṣe fẹ́ combat ẹ̀? Alhaji, that's number one. Ẹ wo gbogbo àwọn tí wọ́n ń gbé tó máa ní kán wá san ransom. Alhaji, tó bá jẹ́ pé ìjọba, for instance, ẹ wo àwọn ọmọ tó ń gbé 38 yẹn. Alhaji, how can nílùú tó níjọ tó lófin, ẹgbẹ́ èèyàn 38? Ok, wọ́n ní wọ́n release wọ́n sìn, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alhaji, ìbò ta ló bá wọn negotiate tó fi release wọn? Lára àwọn kan tí wọ́n gbé, ọmọ yẹn ń sọ̀rọ̀, boy man náà àbí boy náà ń sọ̀rọ̀ lórí tẹlifíṣàn tí mo wò lánàá lórí Channels TV wípé àwọn people yìí, àwọn terrorists yìí, ibi tán wà, wọ́n ti ní community tiwọn. Òun ni ẹni tó bá dẹ̀ ta fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí, nǹkan tó bá jú ẹ̀ bá rí, ó máa fara mọ́ pé kò dẹ̀ síbi táwọn lè sá sí tọ́wọ́ ò ní bá wọn. Alhaji, tí ò bá jẹ́ pé wọ́n ní ọwọ́ kan ìkànnú, báwo làwọn people yìí ṣe ń operate? À ń sọ̀rọ̀ insecurity, à ń sọ̀rọ̀ pé kí náà ti ń porúkọ ẹ̀, à ń sọ̀rọ̀ ọ̀nà. Ó dá Alhaji, a tún sọ pé à ní data system. Ẹ jọ, tó bá yẹ pé ìlú tó dúró déédéé ni, tó mọ nǹkan tó ń ṣe níbi tí a kàwé dé, Nigerians all over the world, ta ní àwọn tó ní ọgbọ́n, tó ní ìmọ̀ in every area, every spheres of life, a ní good data system. Irú àwọn terrorists, ìbọn tí wọ́n ń lò, bullet tẹ̀ ń ṣàǹlẹ̀, kò síbi tó fẹ́ trace ẹ̀ lọ lè máa fi sọ pé ibi báyìí lẹ ti rí àwọn bullet yẹn. Àwọn tí wọ́n gbé AK-47 yìí, kí ni identification tẹ́ fẹ́ trace mọ́ wọn kó tó di pé ẹ máa trace pé ibi báyìí náà ti kó àwọn ọ̀gbọ́n yìí? Alhaji, we have a long way to go in that country. That is why àti jẹ́ pé tí wọ́n bá mú kó jẹ́ pé ọ̀rọ̀ power supply lásán ló fẹ́ mú, tó bá link ẹ̀ mọ́ insecurity, àárí ìyàtọ̀. Ṣé ìgbà tí wọn ò bá síná, kí ni wọ́n fẹ́ fi ṣe network system láti get gbogbo information, láti computerize gbogbo àwọn data yìí? Báwo ṣe fẹ́ ṣe? A tún ní wọ́n tún ṣe bí solar ń sìn. Mélòó ni ìjọba wọ́n embrace nínú ẹ̀? Subsidy tí wọ́n kọ́kọ́ dé nígbà tí bàbá sọ pé subsidy àwọn ti cancel ẹ̀, gbogbo profit, gbogbo èrè tán rí ń bẹ̀, ìyàtọ̀ tó wà látìgbà tó ti cancel subsidy, kí wọ́n fi ṣe fáráàlú? Alhaji, wọ́n náà fẹ́ wá ràn wá lọ́wọ́. About 2 or 3 weeks ago tí president America sọ bẹ́ẹ̀, àwọn èèyàn ń pariwo pé wọ́n fẹ́ wá kó wa ní nǹkan ogun, wọ́n fẹ́ wá kó wa ní resources. Resources wo? Ṣé ìtọ́ fi ṣàn pẹ̀lú fáráàlú? Alhaji, ṣé ransom tó ń sọ yẹn, ó dàbí pé àwọn ìjọba wa, wọ́n dẹ̀ a dẹ̀ ní àwọn good researchers, we have educated people tó jẹ́ pé wọ́n lè dissect àwọn kinní yìí fún wa. Owó ransom tó lọ ń sọ, Alhaji, we don't know the implication in the society, in the community, in Nigeria as a whole, whether ìjọba ló san àbáwọn private individual tó ń lówó táwọn èèyàn ń ṣàánú pé kọ́ ṣàlọ́ fi gba àwọn èèyàn wọn sílẹ̀. Ṣé owó tí ò tí ì tó àwọn èèyàn jẹun tẹ́ni kan máa lọ fi san ransom? Owó tí àwọn kan gbà tó fi ṣe nǹkan tó da sílùú, báwo ló ń jẹ òṣè ní wọn, Alhaji? Báwo ni poverty ò ṣe ní increase? Tẹ̀lọ́ kó millions upon millions fáwọn kan, ẹ dẹ̀ mú wọn, ẹ tún integrate wọn into the society, ẹni ẹ empower wọn, ẹ tún kó wọn lọ sínú, ẹ tún sọ wọn di sójà, ẹ sọ wọn di ní kínní ní àwọn tó jẹ́ pé ó yẹ kẹ́ kàn yín wọn ságbà ni. Nǹkan tó fi bá sọ kán lọ fèsì ẹ̀. Where are we going? And ṣẹ́rí, opinion tó olúkálùkù ó lè differ. Àwọn tó ń sọ pé ká pín, I don't blame them. If all of us cannot rise up ká defend ara wa, ká ní personal protection fúnra wa in any form tó olúkálùkù bá feel tí òfin dẹ̀ fààyè gbà, a lè come together láti jà fún revolution. Ẹ gba nǹkan tí mo sọ fún yín, Alhaji. And tá a bá fi àwọn people yìí lẹ̀ wípé ẹ̀ka pa, Alhaji, it's just like màá tún refer sọ̀rọ̀ case study Mohbad. Alhaji, ẹ wo ọ̀rọ̀ Mohbad, ẹ wo gbà tá a jọ bẹ̀rẹ̀, gbogbo wa jọ wà lójú kan ni. Mélòó, ọ̀nà mélòó lẹ ti fi ìpa ti pín sí lórí ọ̀rọ̀ Mohbad nìyẹn? Àwa tá à ń jà, tá a sọ pé à ń jà fún true justice nìyẹn o. So there are some people, they don't buy the idea of being united, whether we like it or not. And ṣe rí àwọn people tá à ń sọ yìí, àwọn northerners yìí, not maybe not all of them, but from indication, wọ́n believe báwọn làwọn ní political power, and láti ìgbà wáṣẹ̀ ni, and àwọn ìjọba tá à ní wọn kọ́ bí ara sí. So where are we going? How do we resolve this insecurity issue?
Ìgbà tí Sunday Igboho jáde tó ní àwọn herdsmen, wọ́n kọ́ àwọn èèyàn, wọ́n ṣe pé kínní, wọ́n ní màá yẹn fẹ́ dá, ó fẹ́ pín ìlú sí méjì. Ẹ jọ, kí wọ́n á níyàtọ̀ ń sìn? Ìgbà tájọ wà pọ̀ tí àjàǹfààní. And the bottom line here is this, Alhaji, ẹ jẹ́ kí àwọn tó jẹ́ pé researchers, àwọn geologists, àwọn tó mọ̀ nípa history, let them come together from each zone, the west, the east, the south and the north, pé okay, tẹ́ ẹ bá sọ pé ká wà pọ̀, kí ni benefit pé àjọ wà pọ̀? Achievement wo la ti rí látijọ́ tá a ti jọ wà pọ̀ as a nation? Ẹ jẹ́ kán wo kí ni benefit pé tólúkálùkù bá dá dúró, and then kán wá fún, kán evaluate méjèèjì, the pros and cons of méjèèjì, kán wá fún wa ní report ẹ̀. Then people can discern wípé okay, tá a bá lọ, ó máa pay wa. Alhaji, tí a bá pín, kò sí ìrẹ́pọ̀ ló dáa, not ìpínyà. But níbi tí ọ̀rọ̀ gbé ti ń lọ yìí, wọ́n ní tí apá ò bá ṣe ká lórí, èèyàn á fi sílẹ̀ ni. If we cannot be united, we cannot come together as a nation. Kó jẹ́ kólúkálùkù máa lọ. Tá a bá lọ, ojú máa kára wa. Ṣe eré ìtàn sọ pé ẹ àwọn ọba pé kí wọ́n ti porúkọ yẹn? Yes, it's true, but the fact is that ojú máa kára wa. There are so many nations tó ti yà ń bọ ní àwọn country kan. Ẹ̀ mọ àwọn country tó ti yà lẹ́yìn Russia ni, ẹ̀ mọ àwọn country tó ti yà lẹ́yìn UK ni, tó dẹ̀ ń ṣe dáadáa lẹ́yìn. And these are nations tó colonize wa. So ìjọ wo la fẹ́ sinmi ogun? Kò síbi tẹ́ máa wà, ọkàn yín máa gbọgbẹ́ ni. With this insecurity tó tún ṣẹlẹ̀ ń sìn, wọ́n gbẹ̀yìn, wọ́n ṣe pé kínní, Aláàjì, nǹkan jíjẹ, oúnjẹ, everything ló tún máa léwó sí i, because ibi tó ti ń gbé wá tí wàhálà ti ń ṣẹlẹ̀, tọ́nà bá dí, báwo lóúnjẹ fẹ́ ṣe fẹ́ dé south? Àwọn little farmers tó ń gbin nǹkan táwọn, even in the south, wọ́n ròyìn bọ́n ṣe ń jí wọn pa, bí wọ́n ṣe ń jí wọn gbé. Wọ́n ní lọ́nà kò dùn, tẹ́ bá ti wọ mọ́tò kẹ̀kẹ́ napep àbí kí wọ́n ti ń porúkọ ẹ̀, márúwá, wọ́n níyẹn làwọn kidnappers tún lò sí. Àwọn kan tún sọ, wọ́n ní tẹ́ bá rí àwọn ọmọ kéékèèké tó bá ń pépà dání àbí tó bá ń ké, ẹ má ṣe wọ́n láàánú, pé tẹ́ bá ti sọ, wọ́n bá sọ pé àdírẹ́sì àwọn sọnù ni, àdírẹ́sì ilé àwọn ni, ẹni tó bá ti tẹ̀lé wọn lọ area wọn tún ṣe ń kidnap wọn nìyẹn. So where are we going, Alhaji? There has to be a solution to this. Ó lè má wà níjọ́ kan, a lè má get the solution to it níjọ́ kan, but let's start the process. Ṣé àwọn governors wa ṣọ́ṣẹ̀ ń ṣèpàdé ni tó máa láwọn ṣe peace, àwọn tó wà south? What is the result? Ẹ ń ra mọ́tò, ẹ ń ra jeep fún àwọn judges, ẹ ń ṣe gbogbo ẹ̀. Ṣé yẹn ní issue ni? Nílùú òyìnbó tó tiẹ̀ jẹ́ pé Ọlọ́run kẹ́ wọn, gbogbo nǹkan wà in place. Ẹ lọ bí gbogbo àwọn tó wà ní government official, wọ́n gbowó oṣù, kò kàn pé bóyá ẹ pé kí wọ́n ti ń porúkọ ẹ̀. Àwọn tí wa, wọ́n ní emolument, wọ́n ní benefit tó bá iṣẹ́ wọn wá, tó bá designation pé position báyìí ni mo wà. Yet a tún máa rí àwọn kan, a máa rí àwọn ó dà nígbà tí gómìnà bá ti ń ra, tó ń ra SUV fún gbogbo àwọn judges, kí ni ìtumọ̀ nǹkan tó ń ṣe? So Alhaji, we have to wake up, and the wake up has to start from individual. Let every homes, every adult, every youth kan mọ̀ pé this is the strategy under òfin tí àyè gbà. Kọ́ review òfin wa, constitution wa kàn ní constitution ni in paper, it's not in practice. So gbogbo nǹkan tá à ń rí kò kì í ṣe nǹkan tó gbàgbára. It's something we can resolve, but they fail to do it. Ìgbà tá à ń sọ pé kò sí good health care system, táwọn olórí wa wá gba treatment lá abroad, ṣé ẹ rò pé àwọn tí wọn ò ní orí ọ̀fẹ́ láti wá, wọn á dákẹ́, wọn á máa wò wọn? Tẹ́nìkan bá máa wá wá ní wọn, ẹnìkan wá gba treatment, àbí wọ́n kàn wá fún meeting kan, wọ́n á kọ́ entourage bí 50. Ok, ẹ wo move tí bàbá Tinubu ṣe ń sìn tán ní gbogbo àwọn VIP, wọ́n ti gba gbogbo àwọn security tó ń tẹ̀lé wọn. Where are they since all these years? Where? Common man, ẹlòmíì tí ò jẹun kánú, á lóun gba security, security that is meant for the whole nation. Where are we going? And wọn ò ní involve àwọn aráàlú ayébọ̀bọ̀. Ìjọ wo làwọn councillor wa, àwọn chairman wa, ìjọ wo ló ti sọ pé àwọn ń ṣe town hall? Wọ́n ṣòfin lé wa lórí, àwa tó ń ṣòfin lé lórí, we are not our participatory, we are not involved. Wọn engage wa nínú àwọn òfin tó ń ṣe fún wa pé ṣé bó ṣe yẹ ká ṣe nìbú, ṣé bẹ́ẹ̀ ló ṣe kí wọ́n padà wá. Àwọn tó sọ pé wọ́n elect wọn power, wọ́n padà wá sọ pé gbogbo àwọn nǹkan tẹ̀ ń sọ fún wa, àwọn la ló ń ṣe o, ṣé ń rí ìfẹ́ tẹ̀? Wọ́n padà wá bá wa. Ẹ̀wá nìkan, ẹ wo gbogbo àwọn tó ń ṣe terrorist, Aláàjì, kí n fi bù wọ́n kù. Ẹ wo bọ́n ṣe rí pẹ̀lú gbogbo owó tó ń gbà, ṣó hàn lára wọn ni?
Ah.
Àwọn gan wọ́n dàbí ẹ tí yà ń jẹjà wa gan tí wọ́n àwọn tó ń jí gbé lọ.
And tẹ bá ṣàkíyèsí, ẹ rí i pé tó bá ti ní every new political dispensation lè máa rí tí kìíní tó máa wà on the rise. Let's call a spade a spade. Ọmọ kékeré ní ìlú òyìnbó, ó mọ bó ṣe lè defend ara ẹ̀. Take away tèmi nìyẹn, ayé bọ̀bọ̀. Ẹ jẹ́ kí olúkálùkù wa ká sọ fáwọn ìjọba wa, àwọn tó bá mọ̀ nípa security training kan jáde, kí olúkálùkù ẹ lọ Google pé in US, báwo ni àwọn èèyàn ṣe ń ṣe, wọ́n ṣe ń ṣe self defence. À ní ká lọ fi harm ara wa unnecessarily, but tó bá di pé ó di ojú ìjà, what can you use to defend yourself? Àwọn nǹkan kan wà tá a lè fi defend ara wa, ayé bọ̀bọ̀, without carrying gun. Ìkan ni mo sọ fún yẹn, kọ́kọ́rọ́ mọ́tò lásán wọ́n kọ́ wa ní ibi tẹ́ máa tì í bọ̀ lára èèyàn tẹ́ máa fi gbára yín lẹ̀ tó bá kẹ́yìn nìkan tí ọlọ́pàá ò dẹ̀ tí ì dé. So what are we talking about? Wọn ò lè jẹ́ ká sọ̀rọ̀, kò sí freedom of speech. A lè sọ̀rọ̀ lórí social media níta gbangba, ẹ máa máa wọ̀ yín, ẹ máa máa wo wájú ni. Kí ló dé? Owó tó yẹ káwọn kan fi ṣe dáadáa sílùú, ẹ lọ sán fáwọn àwọn agbénipa, ẹ tún admit wọn back into the society. Ọ̀gá wọn tún ní guts láti wá máa ṣe meeting nìbàdàn. Gbogbo àwọn terrorists tẹ́ ẹ sọ fún tẹ́ gbà wọn mọ́ sílẹ̀, where are they? Kí ló tẹ́ fojú wọn hàn? And what is the judgement tẹ́ fún wọn? Àwọn terrorists bíi 100 wọ́n dà lúrú, ẹ wá mẹ́nìkan nítorí pé bóyá ó ṣe treason, treasonable offence ọ̀fẹ́ lónìí, ẹ jail ẹ̀. A sọ pé kófin má ṣe ṣe ọwọ́ ẹ̀, but ẹ̀ṣẹ̀ téèyàn bá ṣẹ̀ has to be commensurable sí jìyà tẹ́ fún. Ṣé bó ṣe ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nìyẹn? Aláàjì, àní dákẹ́ o, àní dákẹ́. And Nigeria is boiling, Nigeria is boiling. Tó bá fẹ́ràn ara wọn, kán hacking sí gbogbo àwọn nation, foreign nations tó fẹ́ ran Nàìjíríà lọ́wọ́. Wọn ò náà fẹ́ wá pa Nàìjíríà o, àwọn terrorists náà fẹ́ wá dojúkọ, and we need their help. Àní dáṣe. Wọ́n dẹ̀ ti sọ wípé òkè àwọn fẹ́ ká wà níwájú, káwọn tẹ̀lé wa lẹ́yìn ni. So what are we waiting for? Ẹ̀rí sìn peace meeting kìíní kan tán ni wọ́n ṣe, security meeting tán láwọn àwọn southern governor tán ṣe, àbí tí president ṣe, ibẹ̀ ló mọ. Tó bá fi di bí ọ̀sẹ̀ kan sìn ẹ̀ nígbọ̀n kankan, the next thing tẹ́ tún máa tún gbọ́, ẹ̀ tún gbọ́ issue mi. So where are we going? When we say something, let action follow it. Ṣe báwọn obìnrin lọ sójú ogun, wọ́n dẹ̀ ń pa wá nípa àkà àdẹ̀fọwọ́ lẹ́rán, wọ́n pa wá, wọ́n pa nǹkan ní wa. Ìjọ mélòó la fẹ́ máa fi wọṣọ ogun? Àwọn tó wà ń dálẹ̀, ọkàn wọn ò balẹ̀. Àwọn tó wà ní Nàìjíríà, ọkàn wọn ò balẹ̀. Níbo la fẹ́ sá lọ? Tẹ̀bá àwọn Christian leaders náà, Alhaji, and I want to say this again, kí wọ́n káwọn èèyàn lọ sinmi pé they are going to church for now. Kò síbi tá a wà tọ́lọ́run ò gbàdúrà wa, àti church àti mọ́ṣáláṣí. I'm not compelling you, but this is my advice, because ṣe rí ibi tí àwọn terrorists tó ń gbé ń gbà, Alhaji, ibi tí àwọn ti ń rí àwọn èrò, ibi tí large number of people, ibẹ̀ tó ti ń operate.
Tó ti ń rí crowd Ọ̀làjọ́ sọ pé wọ́n ń pa Christian nìkan, bí wọ́n ti ń rí crowd ni wọ́n dẹ̀ mọ̀ pé every Sunday churches, a crowd máa pọ̀ ní church.
Ìgbà tí COVID wà, ayé bọ̀bọ̀, ṣé Ọlọ́run ò gbàdúrà wa ni? Ọlọ́run gbàdúrà wa náà, Ọlọ́run gbàdúrà wa náà. Onítòun bá ń sàmì ẹ̀ṣẹ̀, ta ló lè dúró? Ó ní ká pè òun, kò síbi tá a ti Daniel wà nù kìnìún, ó pọ̀ náà, Ọlọ́run dá lóhùn náà. So ká má fi Ọlọ́run bojú. God is in our heart, our conscience is our God. So where are we going? Àwọn Christian leaders, àwọn religious leaders, they have to come out, káwọn náà sọ strategy tó bá mọ̀. Bàbá kan jáde, ó ní tá a bá ready láti pín, kólúkálùkù kó hàn kípa rẹ̀, kò bá jọ oògùn. Ó ní tó bá yá, káwọn kan jáde kan sọ pé kán wo Christian leader tó ń sọ pé oògùn. Ó ní tó bá yẹ pé ìyẹn ló máa gbẹ lòmíì lẹ̀, ẹ tó bá lè ṣe ọ̀fẹ́ kó ṣe é, ó ti dójú ẹ̀. What are we saying? A kàn lè dákẹ́ náà, a lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kórè ọ̀pẹ máa pọ̀ sí. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀, ẹ̀mí lọ́lọ́run. Ó dẹ̀ ní kò síbi tóun ò sí, kò dẹ̀ sí bá ṣe pé òun tóun ò dá wa lóhùn. Àwọn tó ń fi religion pààyàn, kì í ṣe religion náà practice, ìfẹ́ ara wọn náà ṣe, because kò sí ìdílé tẹ́ máa ti rí Christian tẹ́ ní rí Muslim, kò síbi tẹ́ ti máa rí Muslim tẹ́ ní rí Christian, tẹ́ ní rẹ́lẹ́sìn kẹta gan pàápàá. So níbo là ń lọ tá àbọ̀kọ̀? Àwọn tó ń fún wa gan, wọn fi para wọn, wọn fi ṣera wọn kà. Ṣé wọ́n para wọn Saudi ni? Ṣé wọ́n para wọn Jerusalem ni? Títí wàá fi yàtọ̀. Aláàjì, Ẹ ṣe, ẹ kú òun.
Ẹ ṣeun ma.
Ayé bọ̀bọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín sà.
Ẹ ṣeun ma, ẹ káàbọ̀.
Ẹ ṣe tẹ̀ fún mi láàyè.
Ẹ ṣeun ma.
Ẹ máa bẹ́tò lọ sà. Dàgbà sà.
Mo ṣe bóyá tó sí tọ́lù
nínú ètò
tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò
tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn
ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn
ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń.
Ẹ lọ, ẹ káàbọ̀ máa o, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kúlé o.
Ẹ káàbọ̀ o, gbogbo lé ń kí yín o.
Aláàjì, Aláàjì, mo kí yín o. Aláàjì afífìlà pẹ́rín, mo kí yín o. Aláàjì 50-50. Ayé bọ̀bọ̀, mo kí ẹ o.
Ẹ káàbọ̀ máa o.
Ìjẹba mo kí ọ o. Alájà Bùnmi, mo kí yín o. Alájà Animaṣaun, yèyé oge, yèyé atáyéṣe sáàní wa, mo kí yín o. Ẹ̀yin lẹ́sẹ̀ sọ̀rọ̀ tán, ẹ̀ ní sọ̀rọ̀ tán lórúkọ Jésù. Sàmájà àtìyàwó yín, mo kí yín o. Miss Aláka, mo kí yín. Mọ́mọ́ dì, mo kí yín o. Ìyálọ́jà wa, mo kí yín. Miss Títílayọ̀ Òtí láti Àkúrẹ́, mo kí yín. Great grandma, mo kí yín o. Grandma àwọn àfin, mo kí yín. Yèyé Olúọdẹ àǹtí Mọ̀dínà, mo kí yín. Senior prophetess Mọ́mọ́ J, mo kí yín. Ìyá wa ní Canaanland, mo kí yín. Ayé kò tọ́, mo kí yín o. Mo kí yányán one, mo kí yányán two, mo dẹ̀ kí ẹlẹ́gbọ̀n àgbà, mo kí àwọn aláàjì wa o, mo kí ọ̀gá wa ní Saudi, mo dẹ̀ kí ọmọ jagun. Ṣé ẹ rí prógráàmù tẹgbẹ́ wà yìí? Ọlọ́run nìkan. Mo ti sọ nínú ètò tẹ́ ṣe lọ́sẹ̀ tó kọjá, kò sàdúrà téèyàn lè gbà ní Nàìjíríà yẹn kó gbà mọ́. Ẹ̀jẹ̀ ti pọ̀ jù, ẹ̀ṣẹ̀ ó ti pọ̀ jù. Ṣebí àwọn ọmọ Nàìjíríà náà àwọn tán ní wọ́n ṣe olórí wọn níbẹ̀ ń àwọn ló lélẹ̀ tó ṣílẹ̀kùn fún tìta wọlé, wọ́n ṣílẹ̀kùn fún Boko Haram báyìí, ọwọ́ wọn ò ká mọ́. Kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀ kán máa jẹ́ kí ìròyìn gbé ọmọ àwọn 38 tán lọ gbé, tán lọ kó ní ṣọ̀ṣì báyìí. Ǹjẹ́ ẹ gbọ́ kí ìròyìn gbé? Ṣé ẹ gbọ́ kàn náà sí ẹ lórí rédíò wọn àbí pépà wọn ló gbé? Bọ́n ṣe máa dọwọ́ bòyá ayé wọn mọ́lẹ̀ nìyẹn nílùú ajíríyà yẹn, ìlú ajíríyà, ìlú aríire máa ṣe ìlú èrò ẹ̀yìn, ìlú arógbogbògo jẹ́, ìlú apògomólógo lára. Bí nǹkan tí ayé kò tọ́ sọ, ó pẹ́ tí mo ti ń sọ̀rọ̀ yìí pé nǹkan táwọn yùtú Ghana ṣe, ó dìgbà tán bá ti ṣe fáwọn olórí, àwọn olórí ìyá tán náà wà ní Nàìjíríà yẹn, àwọn olórí olè, olórí amúrọ̀bà, àwọn gan lámúrọ̀bà, àwọn olórí Nàìjíríà yẹn, àwọn lámúrọ̀bà, àwọn ní Boko Haram.
Mo ń gbọ́ yín mà.
Ṣé ẹ̀ ń gbọ́ mi àbí Sọ̀rọ̀?
À gbọ́ yín mà. À ń gbọ́ yín.
Àwọn ní Boko, àwọn ladigunjalè tó ń jà wá lólè láwọn bẹ̀rẹ̀ látòrí president títí títí débi tán ti bẹ̀rẹ̀ tán pẹ̀kún sí àtàwọn lọ́balọ́ba, gbogbo wọn, wọ́n ti tà wá, wọ́n ti gbowó ẹ̀mí gbogbo wa. Àbí báwo ni Boko Haram báwo ló ṣe lè lágbára ju gọ́ọ̀mẹ̀ntì lọ?
Àbí o, àbí.
Débẹ̀ làwọn Boko Haram ń wá pọ̀ tó ni.
Àbí.
Ṣé Boko Haram ṣé wọ́n pọ̀ ju àwa Nigerians lọ ni?
Àbí o, kọ́lọ́ ń ṣàánú.
Ṣé àwọn Boko Haram yìí gan, ṣé wọ́n pọ̀ tó àwọn táná ṣèjọba lé wa lórí níná?
Kọ́lọ́ ń ṣàánú.
Láti House of Assembly, House of Rep, láti local government títí dá àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan àtàwọn lọ́balọ́ba, àwọn tìjọ àti gbòòyè wọn. Ẹjọ́ ẹ̀yin àjẹ́ Nàìjíríà, ibo lẹ́kàn tí ẹ̀dẹ̀ wá wà náà? Ẹ̀yin àjẹ́ tó jẹ́ pé kẹ́ máa bá yí ọmọ ọlọ́mọ jẹ́. Tó ń gòkè.
Àwọn àjẹ́.
Àwọn àjẹ́, àwọn oníṣègùn, àwọn babaláwo, ibo náà ìwà kórí burúkú, orí ibú ló wà lórí yín, orí ibú, orí ibú. Nǹkan tẹ̀lé fún oògùn ìkà lẹ́mọ̀, ó ṣe oògùn ìkà.
Oògùn kàtẹ́dẹ̀gbẹ́ dání, ẹ lọ fi bá wọn Boko Haram jà, kẹ́ fìnà dè wọ́n, kẹ́ doyin bò wọ́n, kó yin táwọn àtàfẹ́ kú nínú gbòbí tán wà, kẹ́ fàlùwọ́ kẹ́ fi bá wọn jà. Ẹ lè ṣe yẹn o. Bẹ̀tẹ̀ ọmọlọ́mọ ọmọlọ́mọ tó bá ti kàwé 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 tó kù díẹ̀ kó bí ẹ̀ kó máa jèrè ẹ̀, òun lẹ máa rẹ́ nífàsẹ̀ tẹ́ máa fògùn burúkú bá jà. Àtẹni tó bá ṣẹ̀yìn lẹ̀ṣẹ̀ kékeré tó yẹ kẹ́ ẹ dáríjì, oògùn lẹ fi ṣèdájọ́ fún. Bẹ̀tẹ̀ oògùn yìí wà lọ́wọ́ yín báyìí, ẹ rí kojú Fúlàní. Ẹ̀yin àjẹ́ tẹ́ ẹ gba ìsàn ní ọmọ ọlọ́mọ tá a máa gbé káàkiri káàkiri káàkiri, tẹ́ máa fọ̀n jẹ́ wọn mú. Ẹ̀rẹ́ ìjà wọn Boko Haram fọn mú báyìí kán gbẹ kú sínú igbó. Àyànga yín láyé lẹ́yìn tẹ́lẹ̀ lẹ́yìn ṣàgbẹ́ yìí. Ojú tì yín, ojú tì yín, ó ti agbára àjẹ́ yín, ó tì í. Ẹ̀yin babaláwo, ojú tì yín, ó ti ògùn yín. Ah, mélòó mélòó gan lára àwọn Fúlàní? Ṣebí gbogbo ìbọn tó kó dání, ṣé wọn rẹ èèyàn tó lè ṣoògùn nínú yín kí ìbọn wọn kó máa ṣiṣẹ́ mọ́? Ṣebí gbogbo ẹ̀yin tẹ́ wá lẹ́nu bebebebebe lórí tẹlifíṣàn àlọ́ lórí YouTube, tẹ́ sọ pé ẹ lóòkígbẹ́, ẹ láfàyàfà, ẹ láfẹ̀yìfà, ẹ láti dígbò, ẹ tẹ̀yàn bá yànbọn àti dígbò abara abẹ nìyẹn. Ibo lẹ wá kò gùn yín sí? Ojú tìyín, ó ti ògùn yín.
Àbí o.
Bẹ́ẹ̀ ni, ojú tìyín, ó ti ògùn yín. Kẹ́ lọ wá bí kẹ́ lọ park well, kí gbogbo yín kẹ́ lọ wá bí wọ́n sí, àtàwọn pásítọ̀ àti gbogbo yín. Àmọ̀pọ̀ lọ́wọ́ tá a wà báyìí, Olúwa fúnra ẹ̀ lólùṣọ́ àgùntàn wa. Kò sólùṣọ́ àgùntàn kankan níbì kankan mọ́. Olùṣọ́ àgùntàn ara wọn ni wọ́n, olùṣọ́ àgùntàn fámìlì wọn ni wọ́n. Gbogbo àwọn tó ń ba yé èèyàn jẹ́ nílẹ̀ Nàìjíríà yìí, ẹ lè ṣoògùn sí wọn kí gbogbo wọn sùn kán máa jí. Lẹ́yìn babaláwo tẹ́lẹ̀ ń ṣe babaláwo, ojú tì yín o. Ó pẹ́ tí ìyá Sábọ̀dù ti sọ pé kò sóògùn nílẹ̀ Yorùbá mọ́, mo ṣẹ̀gbá ni tó lẹ̀ ó lẹ̀ máa pọ́n jèwọ̀n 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 kiri. Ṣé ọ̀rọ̀ ìyá Sábọ̀dù, ṣé kò ṣe sí yín lára báyìí lẹ́yìn babaláwo òṣì wọ̀nyí? Ẹ wo ọ̀rọ̀ Nàìjíríà, ó tẹ̀ ti sọ everybody, ó ti sọ everybody. Àwọn youth nìkan dìde, tá bá mọ̀ pé wọ́n fẹ́ kíjà kó jẹ wọ́n kú, káwọn youth kan dìde, kán bẹ̀rẹ̀ sí yálé àwọn olórí wọ̀nyí, kán bẹ̀rẹ̀ sí eléyìí tá máa lẹ̀kùn pa nínú wọn, kán lẹ̀kùn pa wọ́n. Eléyìí tó jẹ́ pé wọ́n máa fọ́gi mórí ẹ̀ nínú wọn, kán fọ́gi mórí ẹ̀. Látọjọ́ tí Boko Haram báyìí tó ti pààyàn, tó ti ń dẹran dóko, ẹjọ́ Boko Haram mélòó náà rán lẹ̀wọ̀n o? Boko Haram mélòó náà rán lẹ̀wọ̀n egbére? Àfi ká tó lọ máa bá wọn negotiate owó tó yẹ kán fi tú ìlú ṣe, tó yẹ káwọn ará ìlú fi benefit náà, tó lọ ń gbé fún Boko Haram. Ẹ wò ó, láàárọ̀ ẹ báyìí, mò ń lọ bì kan níbí yìí, ládùúgbò mi níbí, mò ń lọ bì kan, mo kàn rí pé wọ́n tò sórí títì tí mọ́tò tò. Mo wá rí wọn pé akínná ń ṣe níbí? Oúnjẹ náà pín bẹ́ẹ̀ o, oúnjẹ náà pín. Mo ibi tí mò ń lọ yẹn, ó ká mi lára, kò jẹ́ kèmí bá wọn tò. Ìgbà tí mò ń bọ̀, mo sì bá wọn lórí ẹ̀. Mo kàn di mọ́tò mi síbẹ̀. Wọ́n o máa ṣí bùtù ẹni tó máa kó oríṣiríṣi nǹkan tó máa kó sẹ́yìn bùtù ẹ nílùú bí tó kì í ṣe ìlú èèyàn ẹ, nílùú bí tó kì í ṣe ìlú èèyàn. Ní lára nǹkan tó kó fún mi, pineapple mẹ́ta ló wà ń bẹ̀ tán-tán-tán, oríṣiríṣi oúnjẹ ló wà ń bẹ̀. Kéèyàn dẹ̀ wà nílùú onílùú, kó sọ pé òun gbádùn lu onílùú ju ìlú bíbí òun lọ, kẹrù àti baálé kó máa bàyàn. Ókè nísìnyí bá ọdún náà fẹ́ ṣe nísìnyí, àti kéèyàn lọlé ó bàyàn lẹ́rù. Àwa Yorùbá gan fúnra wa, àwa gan ọ̀tá ara wa fúnra wa, ọ̀tá ara wa. Bó lẹ́ni tó lọlé nísìnyí, àwọn lálọ́ fọ̀nà fún Boko Haram pé lágbájá ti dé, kán wá kidnap ẹ̀.
Àwa là mú pass ara wa lẹ̀.
Bẹ́ẹ̀ ni o, àwa ní o. Bó lè ilé òjà tòde ìwọ̀nba ní tòde tìta mọ́ o. Olè lé ló ṣílẹ̀kùn fún tìta. Ó ní mo ṣe ń sọ pé mi mọ ẹni tó kó bá wa Yorùbá bí eléyìí o. Ṣé torí owó? Ṣé torí àtijọ́ yìí náà? Torí owó tó jẹ́ pé èèyàn máa kó máa fi sílẹ̀ lọ́sọ̀run ẹsẹ̀ 6, Ẹsẹ̀ mẹ́fà. Àwọn lọ́balọ́ba ń ṣe tiwọn, wọ́n pààyàn dànù lórí gold tán rí nílẹ̀, tán rí nílẹ̀ tán ló ń pèsè fún yàn. Ẹ́ wọ́n dẹ àwọn ọmọ ẹrú kú, wọ́n dẹ́ sáwọn tó nílẹ̀ pé ká lọ pa wọ́n dànù. Boko Haram ń ṣe tiẹ̀, àwọn ìjọba ń ṣe tiwọn. Ebi pa sánábàbí sí yàn lára. Kí la mọ̀ ta kàn wá fẹ́ ṣe gan báyìí? Torí kò tẹ̀ yé èèyàn mọ́ o, kò yé èèyàn mọ́, gbogbo ẹ ti dojúrú o. Gbogbo bọ́dẹ̀ ṣe ń gbowó fáwọn Boko Haram tán bá wọn ṣe negotiation, àwọn wọn máa kúrò, wọn kúrò. Ókè, kí ni Gumi wá lọ Ìbàdàn lẹ́nu ọjọ́ 3 ẹ̀? Ṣe bí àwọn Yorùbá ara wa ẹ̀ náà ló lọ bá ṣe meeting? Ṣé kìí ṣàwọn ni? Bó pẹ́ bóyá, mo mọ̀ pé Ọlọ́run tó gba Ghana tẹwà yẹn, Ọlọ́run tó gbà wọ́n, tó tú wọn sílẹ̀, á tú wa sílẹ̀ lọ́wọ́ ìjọba àwọn mùjẹ̀mùjẹ̀ Nàìjíríà, á tú gbogbo wa sílẹ̀, á gbà wá kúrò lọ́wọ́ wọn. Trump, ẹ gbọ́, ẹ má sọ ti ẹ má gbọ́ ọ̀rọ̀ kùbá kùgbé táwọn èèyàn tó ń sọ. Tó bá jẹ́ pé resources gan lẹ fẹ́ wá kó, ẹ wá kó kálá láfíà. Kí làǹfààní nǹkan tá ní tí ò wúlò fún wa? Àwọn kan ló benefit ẹ̀. Kí làǹfààní? Ẹ má bọ̀ kẹ́ wá kó, kẹ́ gbà wá kúrò, kẹ́ gbà wá kúrò lọ́wọ́ àwọn ìjọba mùjẹ̀mùjẹ̀. Ìlú la wà yìí. Ẹ̀mí ológbò, ẹ̀mí ológbò, ẹ̀mí ajá, wọ́n ṣẹ́rìṣẹ́ ẹ̀mí èèyàn, wọ́n ṣẹ́rìṣẹ́ ẹ̀mí ológbò. Tẹ́ bá rí nǹkan kan tó ṣe nǹkan wọn báyìí, tán bá kọjá lọ ní títì, tẹ́ranko wọn kan bá há mọ́ máa rí igi, wọ́n máa park tá lọ gbégi yẹn kúrò lórí ẹranko yẹn. Nàìjíríà lẹ́mí èèyàn ò ti jọ wọ́n lógún, tó jẹ́ pé ẹ̀mí chicken gan wá wùlò jèèyàn lọ ní Nàìjíríà. Wọ́n kàn ń pààyàn bí ìgbà tán fẹsẹ̀ lọ ìrà mọ́lẹ̀ ni. Mo mọ̀ pé ò lẹ́ẹ̀kan sí, Ọlọ́run tó gba Ghana lọ́wọ́ wọn á gbà wá náà lọ́jọ́ kan. Ẹ máa bẹ́ẹ̀ tó bọ̀.
Ẹ ṣeun ma, ẹ káàbọ̀ ma.
Yes.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀, Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ kú òun látàárọ̀, Màmá Èkìtì àti mọ́mí wa Chief Mrs Ìlọ. Ẹ ṣeun, ẹ kú òun látẹ̀kàn. Ẹ ẹ ẹ Mr Abdullahi, ìpè yín ti wọlé látẹ̀kàn. A máa dúró dé pè yín kó wọlé. Ẹ ṣeun gbogbo ọ̀rọ̀ tí ẹ ti bá wa gbé kalẹ̀, Màmá Èkìtì àti mọ́mí wa Chief Mrs Ìlọ àti Mr Ekoto àtàwọn tó ti pè wọlé náà. Ọ̀rọ̀ lẹ gbé kalẹ̀ èèyàn látàrí insecurity tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí a ti ń gbé yẹ̀wò látẹ̀kan àti ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí a ti ń gbé yẹ̀wò látẹ̀kan. A dúpẹ́ fún ohun tí ẹ ti bá wa sọ lórí ètò. Inú wa dùn. Ẹ ṣe lágbára Ọlọ́run bí ọ̀rọ̀ tí Èkìtì sọ, bí àwọn Ghana, àwọn ọmọ Ghana bó ṣe gba ìlú lẹ̀, bọ́lọ̀ ṣe bá wọn ṣe, Ọlọ́run yóò bá wa náà ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè náà ló ti irú nǹkan báyìí ti ṣẹlẹ̀ rí tó jẹ́ pé inú ìfọ̀kànbalẹ̀ ni wọ́n wà. Ó dé bá Nàìjíríà náà nìyẹn. Àdàmọ̀pẹ́ lágbára Ọlọ́run Olódùmarè yóò bá wa tún orílẹ̀-èdè Nàìjíríà náà ṣe. Apá bíi làwọn ọmọ gbà lọ lé fún ti ètò alákọ̀ọ́kọ́ ti tòní. Adúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátá o. Bó jẹ́ pé Alhaji ti kí gbogbo wa lórí ètò bí Alhaji ṣe sọ, àmọ́ kí wa lórí ètò, pàápàá jùlọ láàrin ètò, torí ọ̀pọ̀lọpọ̀ wa ohun tá a gbé wa la kọ́kọ́ fẹ́ gbọ́. Nígbà tá a bá ti gbọ́ ohun tá a gbé wa tá a ti yànnà náà kalẹ̀, a wà kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. A kí wa pé ẹ ṣé o, a kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa o, ìpè ẹ ṣeun. Gbogbo ẹ̀yin grandmother pátápátá, kí pé ẹ ṣé. Mọ́mí wa, matron wa, àforúkọ matron kí gbogbo wa o. Ojú òní tiwa láṣẹlú apábí lámọ̀gbàlọ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan lórúkọ Alhaji Quadri Hamzat tí wọ́n bẹ̀rẹ̀ ètò àti lórúkọ tèmi náà tí mo mú ètò wá sí parí, bí ìbọn lágbàjú lórúkọ tèmi o. Ojú òní tiwa láṣẹdùmarè. Ẹ kú ìfẹ́ tí ẹni sílé iṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹni sí gbogbo wa pátápátá. Ọlọ́run ọba òkè kò ní pa náà fi àrẹwà kó tó dìgbà tá àtijọ́ máa pàdé. Èrè lójú owó rí o, èrè o, èrè kàbìtì, ó dàbọ̀.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọjọ ẹ̀dá, ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko. Látàrí hílà hílo àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14 Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana. Tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.